Ẹ bá ń fún, ẹ bá ń fún. Dùnní lajú rẹ̀, dákun ṣàánú mi, ẹ bá ń fún. Lánú rẹ̀ báyìí, mo ti gbọ́ yà ní ẹ fún. Wo mọ̀ ìtúrí Ọlọ́run, ẹ̀wọ̀n mọ̀ ìtúrí Ọlọ́run tó wà ní mú ni. Ẹ wá lọ́wọ́ ẹ̀tọ́ ẹ̀ wá kà. Ẹ dákun tó yọ Ọlọ́run. Ẹ àdérògbé lẹ́yìn ọ̀dà. Dákun. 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 Máa wá tí lè fẹ́. Máa wá tí lè fẹ́. Dákun. Ó yá, ó yá. Ó yá, máa fẹ́. Máa fẹ́. Máa fẹ́.
Orí yọ yín, orí yọ yín pé ìbá inú ilé tó wá pé inú ilé mo ti bá yín ní ojú ìyàwó yín ní ti jẹ̀yẹ yín. Ah ah, mo ní kẹ́ kú ònú ilé fún mi, ẹ kúrò. Kí ló dé? Ẹ jọ ẹ sọ ṣòro yín fún mi. Ìṣòro tẹ́ ẹ ní tẹ́ fi fẹ́ fi kú ònú ilé yìí, sókùn yín ni àbógún mi. Lóòótọ́ ìyá kan náà ló bí wa, àmọ́ ìyá tó bí wa náà ló ti wọlé sùn yìí. Bàbá ò sì pa wá pọ̀, bóyá kẹ́ ẹ gbalẹ̀ bàbá tó bí ẹ̀yin lọ, kẹ́ ẹ fi ilé tèmi tó kàn mí, kẹ́ ẹ fi sílẹ̀ fún mi, torógùn tèmi nu. Ṣẹ́ gbọ́?
Èmi lọ ń sọ̀rọ̀ sí báwọn.
Ìyẹn ọkàn mi o.
Akànní.
Ẹ dákun, ẹ má kàn ní mi. Ẹ má kàn ní mi.
Ẹ̀gbọ́n rẹ lọ ń sọ̀rọ̀ sí kàṣàkàṣà báyìí. Sọ́mọ̀ pé kí n mú jìnnà sórí ni.
Ẹ jọ jàfójò àbí bò náà ń pè é. Jàfójò, ẹ dákun, tó bá yẹ pé parí ìjà lẹ́yìn wá fún, tẹ wà fún pé ìjà lókùn tẹ́yìn ọmọ parí, ṣé mọ̀ pé yàrá kan lẹ́yìn náà ń lò, ọmọ 10 sì lẹ́ ní.
Ẹ ẹ fún ara.
Ọmọ èmi ọ̀kẹ́ mi ò, ẹ̀yin ẹ máa pín síbi tó bá wù yín o. Ẹ máa pín síbi tó bá wù yín o. Ẹ dákun torí tọlọ́run, àwọn náà lọ máa rungún kanu lé ń bí. Kí wọ́n ká kó papọ̀ mọ́ 10 àti kí wọ́n bá kó papọ̀ mọ́ 10 àti kẹ́ ẹ tó kó àwọn náà mọ́, kẹ́ ẹ jọ mọ́ lọ gbé. Tẹ́ bá pé jà lókùn tẹ́ fẹ́ parí, tẹ́ bá ti lè ṣèrún ó tẹ́ ń lọ́rùn.
Ẹ sọ̀rọ̀ sọ̀rọ̀ mọ́mọ́ sọ̀rọ̀ sọ kẹ́nu rẹ ọmọ pa ẹnu òròfó lọ́mọ kòròfó ń jọ́ sí ìwọ ọmọ yìí. Ẹ̀yin mọ̀ lóhun wọ́n bá mà ti bọ́ lẹ́kọ̀ọ́ kọ̀mọ̀ ṣe é kó mọ́.
Ẹ gbọ́, àtẹ̀yìn àtòhùn àti tó fi kó kò séyìí tó kàn mí bẹ̀. Ẹ̀gbọ́n mi, ẹ̀yin náà lórin, olórin kọrin fún yín, ó ní kúrò nínú ẹbí, kúrò nínú ẹbí o, òpònú aláìlérò o, kúrò nínú ẹbí. Àmọ́ tẹ bá kọ̀ tẹ́lẹ̀ kúrò nínú ilé yìí, ní padà sun yín mọ́lé ni.
Àkànní, Àkànní, Àkànní. Ah! Iṣẹ́ wo ló ń ṣe gan-an báyìí? Dèròjú ọmọ tí ń rìn jìnnà.
Ọmọ ìṣọ́ àṣẹ. Ọmọ ìlàlí mi ẹ ìwọ́lú rẹ rí. Kódà mi tó gbà ní kọ́bọ̀. Èmi.
Wo ọjọ́ gbàgbé yín o. O gbọ́ bí ìlọsíwájú òsè débọ̀ lókùn tí ó tuntun tó múra tó. Àníṣe wo ló ń ṣe gangan ní ìsìn?
Kì í sẹ́yìn mi lè ṣe. Gbogbo àìsí àgbàṣe yìí ń ṣe. Gbogbo owó Yorùbá gbà pátápátá pátápátá. Kódà èyí níra èyí nírọ̀ jọ̀jọ̀ nínú rẹ̀. Eré kòkòrò jowójowó yìí ń bẹ̀lé ní irun lé. Mo ní kòkòrò yìí ń gbowó lọ́wọ́ mi.
Kòkòrò jowójowó. Èwo ni tó ń jẹ́ kòkòrò jowójowó?
Ọmọ mi kékeré òun, èyí obìnrin òun, ó ti sọ mí di babaláwo. Bó bá kú láàárọ̀ èyí lọ́sàn-án, bó bá jí lọ́sàn-án èyí ti kú lálẹ́. Mo wá dẹni yìí ń ra àgbo kiri ní gbogbo ilé alágbó báyìí, àrọ̀ ni wọ́n ń pè mí. Ìgò àgbo yìí ń bẹ nínú ilé òun lélẹ̀ lọ́gọ́rùn-ún. Ló sọ mi dálá sẹ́rù mi náà ṣiṣẹ́ ni ló sọ mi dálá ìmọ̀ ṣe.
Ọ̀dà ṣé bọ̀ bá ríṣẹ́ tó ṣe?
Ìmọ̀ à ń béèrè yìí ṣé mi yé ṣe? Kí wọ́n tó fi mílẹ̀ nínú àbá yìí, ta ló ti ṣẹ́ tó mi? Àfẹ̀yìn yìí bá ti ń wùkú lẹ́yìn ká wá ṣiṣẹ́ wọn. Mo lè gbé, mò ń gbé kànga, ń wa kùsà, ń wẹ̀, mo lè wẹ̀ kọ́ mọ́.
Ọ̀dà ọ̀dà. Kó tó di pé mo kúrò lábúlé, ń fún ọ ní àdírẹ́sì, ọ wà bá mi, ń wàṣẹ fún ọ.
Ẹdún lọ́jọ́ òwúlọ̀ tí àwọ̀ lù yìí.
Àárọ̀ àná mo mọ̀ wọ̀lú.
Ọ ti wọ̀lú látàárọ̀ àná. Ọ̀hún lè béèrè mi pé ọ̀rẹ́ mi bolo ọ̀rẹ́ mi à o.
Ọ̀dà mọ́ bínú.
Ọ ti háwó tán o.
Àwọn tán, àwọn màmá wa, àwọn àyà àgbà nǹkan nǹkan, àwọn bàbá àgbàlagbà, gbogbo ọ̀dọ̀ wọn mo ti dé látijọ́ tí mo ti dé, mo wá ní.
Ọ̀hún fún ọ lówó.
Àwọn ti dandan.
Ṣé ń gbọ́ o? Ṣé ti rí wàhálà báyìí o?
Kò sí nǹkan kan, bó ṣe bíntín ni ìwọ náà rí nǹkan kan.
Irọ́, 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 ogún èmi bẹ́ntẹ́ni kọ́ o. Wọ́n mi lówó o.
Yọ̀ọ̀dà wọn fún ọ lówó.
Wọ́n mi lówó o.
Èé fún ọ lówó.
Àṣàkẹ́, àìwò, mo fẹ́ kọ́ ọ mọ̀ wípé àwọn bàbá mi mọ́nímọ́ní, àwọn bàbá mi mọ̀yànmọ̀yàn, wọ́n ní mọ́tí báyìí ni wò ó ṣe lórí àgbò, kẹ̀lẹ̀bẹ̀ ní ọ̀lọ́wọ́ ní ọ̀lẹ́sẹ̀, mọ́tí báyìí ní í ṣe lára ògiri. Ìgbín tẹnumọ́gí ògùn ọ̀rẹ́ mi bẹ́yìí òkú bọ́mọdé òkú tayin àgbà ní dà gbogbo igi báyìí tí ọká mi bá ti fẹnu sọ, ọ̀fẹnu sọ gbé ni. Ajé ń wù mí, ẹ̀yìn mọ́jẹ̀ ń tán, ajé ń wù mí tó jẹ́ wípé nígbà tí mo ti gbọ́njú láti kékeré mi báyìí, mo gbọ́njú sí láàánú. Kò wá sí ní tí mò ń wò lára rẹ̀, nǹkan méjì ni. Ó dúdú bí ìyá mi, kò lára bí ìyá mi, sọ wá rí gíga rẹ̀ bí ó ti ga jù àfi bí bàbá mi. Kò wá sígbà tí mo wá sùn báyìí, bórun bá ti lè rà mí lọ ní fẹ́ẹ́rẹ́fẹ́ báyìí, bí n bá lálàá báyìí, wọ́n sì lára pé ìyá mi jókòó sẹ́gbẹ̀ẹ́ ọ̀tún, àjí ń jókòó sẹ́gbẹ̀ẹ́ òsì, èmi wá jókòó sáàrin wọn. Ìyá mi wá ń súre fáwọn méjì pé ẹ lòra yín gbó, ẹ bàrà yín kalẹ̀ o, yóò fi inú ṣoyún fún mi o, yóò sì fẹ́ yín rẹ̀ gbọ́mọpọ̀ èpò ń tọ́jú rẹ̀. Wí fún wípé mo nífẹ̀ẹ́ rẹ̀, n ó sì tọ́jú rẹ̀ dáadáa bí mo ti tọ́jú ìyá mi, n ó sì tọ́jú òun náà. Dákun, bá ń bá wí, bá ń bá sọ̀rọ̀.
Béyìí o.
Àgbànídà.
Béyìí o.
N gbọ́dọ̀ kún kékeré.
Ṣé èyí kò fẹ́ lu ọmọbìnrin fún kàkà?
Ló fún nǹkan bíi ti wo. Àṣàkẹ́, sọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀ mọ̀ mí ni.
Ìṣẹ̀mọ́.
Ẹ̀yin bá a jọ ṣe kékeré àsìjọ dàgbà ni. Káti ẹ̀ wá ní òun ṣe iyèméjì lórí owó tí mo ní. Ẹ bá mọ̀ wípé owó ìmọ̀ bá ń lé ni mo jogún rẹ̀ lọ́wọ́ bàbá tó bí lọ́mọ. Kí tí bàbá mi fi ilẹ̀ fún mi, mo gbówó ńlẹ̀ ni. Kò sí tí wọ́n fi ṣe ju wípé mo fẹ́ fẹ́ ló wù mí láti fẹ́ ni. Kó sì mọ bí fún mi kọ́ ọmọ rẹ̀, kémi ó sì mọ tọ́jú rẹ̀ ní tí mo fẹ́ nù.
Béyìí o.
Mo ń dán lóhùn.
Ọ ti níyàwó ńlé.
Ó bí mo rò pé mo nínú ilé. Ẹ bẹnu sùtì. Ẹ ṣé èmi purọ́ fún ọ tẹ́lẹ̀? Ṣé mo fi kan bò fún ọ? Ṣé ń wọ ọmọ pé mo láya ńlé? Àbẹ́ mi fi ìyàwó mi pamọ́ fún ọ? N tí mo fẹ́ nù ṣiṣẹ́ fún mi. Ó di dandan kó o sì ṣe. Ìgbín tẹnumọ́gi mọ́gùn, èmi mò ń jẹ́ bẹ́ẹ̀.
Ọlọ́run òjò gbọ́, ń bá sọ.
Ọ gbọ́dọ̀ gbọ́ ni o.
Kẹ́ni.
Rí i dájú pọ́gbọ́ bọ́ bá sì jówó níwọ̀ náà fẹ́ ni mo ṣetán láti fún ọ lówó. Gbogbo àkàrà tó ń wọ̀ kiri ń da léèsì bọ̀ ọlọ́run nísìnyí tó ọmọ yọ bí ọjọ́ ní kíni.
Kò sí interview kan tí máa ṣe fún yín dàbí alára, because bí n ṣe rí yín, mi like yín gan. And driving test a ṣe fún yín yẹn, ó wà òkè fẹ́mi, so kò sí problem. Ẹyọ kan tí mo kàn ní lọ́dọ̀ yín ni pé mo fẹ́ tẹ́ bá ti mọ̀ wọn ara yín, ṣe get, tẹ́ bá ti mọ̀ wọn ara yín, à ní ní problem.
Ah, ọ̀gá, àwọn ará rẹ̀ ti ń wí yìí. Èmi yóò wá láti ìlú wa. Ní àdékòmí adèrè, mi elédèrè. Ìbójú kan yàrá mú yọ̀ sí, ibẹ̀ ni yọ̀ ìṣẹ̀lẹ̀ mi yé máa somi sí. Mi yé ṣe ní kébékébé, mi yé ṣe ní kòtìkòtì. Tó ti yé yín, ẹ máa wò mí, èmi náà ní kọjá yé mi. Ṣe bọ́ọ̀ ti máa nẹ, ẹlẹ́wàá àṣàkún.
Okay, that's okay. But yàtọ̀ sí mọ́tò tẹ́ fi ṣe test yẹn, ẹni kò sọ̀rọ̀ mọ́tò tẹ́ tún lè wà.
Kèsì mọ́tò yẹn lè wà láyé. Ah, gbégi lódò ló mú kọ́sẹ̀, gbégi lódò ní kọ́kọ́ ń wà. Múná àjàbà sí kájọlà, àjàbà sí kájọlà, bàyó yá mo bọ́ sẹ́rí bọ́ọ̀lẹ̀ kájà.
Èwo ló ń pè bẹ́ẹ̀?
Ẹ má bínú, ẹ kéré ní gbogbo ẹ kéré bọ́ọ̀lẹ̀ kájà yá. Sáré nígbà yẹn ń ṣe ọ̀nà ìlú wa, yóò ṣe mú jáde sí àrùn ọ̀rin, á gbé katapila rà. Gba katapila dé, ara òyìnbó yé wa katapila, ara rẹ̀ yá. Bí ẹ ṣe pè mí dẹ́rọ́jú mo wí hèé o, ọ̀ lè wá kí ni ee wá mi ní bí o ṣe bọ́ sẹ́rí katapila nù, mo bá ta nínú mo ta nípa. Èmi ló wúwú ọ̀nà jásí àárọ̀ rẹ̀.
Ẹ wá.
Èmi ló kábíyèsí kábíyèsí kábíyèsí.
Congratulations, congratulations. That's very good. That's very good. Ah, ẹ try gan.
Ah,
But ẹ ṣe mi kó dáadáa.
Èkó Èkó máa wò. Sáré àbúrò ìyá mi yóò mú mi lẹ́kọ̀ọ́ yìí. Èkó gangan ni wọ́n porúkọ rẹ̀. Àbí kò bá bẹ́ẹ̀ kó ńlá pè. Tó di èyí ìgbà yóò kọ́kọ́ dé gbàrà. Sọmọlú lòdì sí.
Mo kọ́ gbé Ṣómólú sáà. Gbogbo Ṣómólú igbó ni gbogbo rẹ̀ sẹ́rẹ́lú. Àwọn Ṣómólú gbòbì, Ṣómólú gbòbì máa wà, Ṣómólú gbòbì. Ó lè ní Ṣómólú ń jà ní wíwà àdúgbò ní wíwà àtètè màdí gbogbo àwé èèyàn ní jẹ́ èèyàn ní jẹ́ gbòbì. Báyọ̀ kó báyìí wọ́n á kiri sórí ẹjú ẹlẹ́gba. Báyọ̀ tó ju ẹlẹ́gba. Wọ́n kó ẹgbà ìjáde mo wí kìsẹ́ni tó bá wọn. Ọmọ ẹlẹ́gùn ni mí ní gbòòrò là. Ẹgbà mélòó ẹ múlẹ̀ lójú ẹlẹ́gba ni wọ́n fi sọ bẹ́ẹ̀ lé mọ̀tàn o, ni wọ́n fi sọ bẹ́ẹ̀ ní ojú ẹlẹ́gba. Àwọn àjẹgbà títí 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 tí yóò ṣe gbé ọ̀gá lọ́wọ́ wọn.
That's right.
Yes, sir.
Ẹ kò sí problem.
Yes, sir.
Ẹ ṣe rí, tó bá jẹ́ tìtọ̀rọ̀ owó, ìyẹn ò ṣe problem because ọmọ tó bá ń ṣiṣẹ́ déédéé, òun gan náà need láti ní àsìkò ìgbádùn.
Ẹ ṣeun.
Àwọn ò ní disappoint yín.
Ṣe rí ìfẹ́ yánu ni lórí ọ̀rọ̀ olówó yẹn wíwùn. Ǹjọ́ ló dé mi délẹ̀ yìí gangan ọ̀rọ̀ owó ni. Ìlànà ìbásíyà. Àmọ́ àgbà yóò ti á dọ̀rọ̀ owó sẹ́ẹ̀bí bá ti ń bá yín ṣiṣẹ́ bóṣù bá ti parí. Léròjú owó ẹ̀ rí o, ọba nìyín lójú mi. Kí sì yẹn rán mi jẹ́jẹ́.
Ẹ Mr. Aderoju, lágbára lọ́wọ́ Ọlọ́run, ẹ gbádùn wa. Ṣẹ́rí tá a bá ti ń fi ọ̀tún wẹ òsì, tá a dẹ̀ ń fi òsì wẹ ọ̀tún, àní ní problem.
Kàmúsì wọ̀ tán. Ọwọ́ ìmọ̀, ọwọ́ ìmọ̀, ọwọ́ ìmọ̀.
Now, mo fẹ́ kẹ́ lọ sìn. So tó bá di Monday, ẹ wá bẹ̀rẹ̀ iṣẹ́.
Láìdá tí.
Kò sí problem.
Ẹ àti yín nígbà ẹ̀mú. Ẹ̀dàpọ̀ ìjọba rẹ̀.
Ẹ lẹ́yà wa. Ẹ wà fún lédè. Ìgbà tọkọ yín sì ti wá da Èkó báyìí, owó máa máa wọlé fún yín lọ́tún lósì ni o. Ẹ sábà gbàgbé wa nínú ìjọba ọlá yín.
Ẹ mọ nǹkan kan, bówó kankan báyìí lè wọlé báyìí sẹ́kún báyìí ni ó ti níbi tí ń lọ.
Ìyá wa, ẹ láwọn o, èyí tí mo sọ nísinsìnyí lẹ ti sáré dì mọ́wọ́ ọ̀hún.
Ọmọ rí bẹ́ẹ̀. Gbèsè tèmi àtọkọ mi jẹ ní lọ lọ́ọ̀kan, àfi kọ́lọ́hún aláàánú kó bá a san gbèsè wa.
Gbèsè kẹ̀, kí ló fa gbèsè?
Ọ̀rọ̀ ládùn nínú ni. Nígbà tí ò bá sí nǹkan kan lọ́wọ́ wa ni ó bá gbèsè rẹ̀ dé o, sáwà mọ òwòrán ni.
Ó lè tó bá wọn.
Tí ń fa gbèsè náà nù, á ṣàtọ́jú rẹ̀. Bẹ́yìn náà ṣe wà ní bá ti wá bá yín pé kẹ́ ẹ yá ń lówó.
Àfi kó lè dùn àmọ́ fọmọ wa dà wá láàmú.
Ní bá mi.
Ìyá wa, tẹ́bà ní sọ pọ́rọ̀ ọmọdé ni mò ń sọ yìí, àbọ̀rọ̀ àdáadáa wo ni mo fẹ́ sọ? Mo fẹ́ ní kẹ́ ẹ tẹsẹ̀ lé bọ̀ ọ́, kó má jẹ́ pé ìjó rẹ̀ lọ́wọ́ nù o. Ìyá wa, orí yín.
Ká tẹsẹ̀ lébọ̀. Nígbà Adéròjú bá dé, bàbá tún tẹsẹ̀ lébọ̀ ní ìsìn, àá tún bẹ̀rẹ̀ sí náwó. Ọlọ́run, èmi dọwọ́ rẹ Ọlọ́run, ṣàánú mi o.
Bóò ni?
Ah, báwo kọ́ ni?
Ẹja ń bá kan.
Ọ jàmbá kan bá wò eléyìí ọkọ̀ wíwà. Ẹ́ ó dá mi lójú dọ́rùn. Talẹ̀ ń dọ̀hún lérí mọ́tò wíwà. Lájọ yóò ti bẹ̀rẹ̀ yìí. Ó kọ́ déwájú rẹ̀ kọ́ ń wò mí báyìí, èmi náà ń wò. Ẹ ló ẹja sọ Yorùbá, ọmọ Yorùbá ní mi pọ́nbélé, ìlọrun kún ló ti yá. Èmi lórúkọ ìmọ̀ dárúkọ. Àyà tí a ń já àwọn wíwá sẹ́ni yé lè wa mọ́tò. Ẹ wà mọ́tò. Mo rí gbégi lódò ló mú kọ́ sí ọkọ̀. Gbégi lódò ní ń wà tẹ́lẹ̀. Mo kó èrè gbégi lódò, mo bọ́ sí eré bọ́ọ̀lẹ̀ kájà. Ẹ ẹ wí ìwé yìí ń wa kọ̀ǹkọ́ driving license mi driving license. Gbà yóò gba driving license yẹn tí bí ọ.
Ha! Ó sọ bẹ́ẹ̀ fáwọn tí wọ́n interview ẹ.
Mi bù kí lè mọ̀ bó yẹ pẹ́ ni. Orí mọ́tò wa, irú mọ́tò wo ló lè wà mí? Ẹ mọ́tò wo lèmi èyí wà? Kèsì mọ́tò yé lè wà. Mo ń gbégi lódò ní kókó wà láyé mi. Ìgbà yẹn ṣe ọ̀nà yóò wọ̀ lá. Katapila yẹn gbé katapila ń bàjẹ́. Ta ni ẹ bá wà? Èmi ló geri rẹ ló wà. Máa wọ̀ wà wọ̀lú. Kódà bẹ́ẹ̀ bá wa mọ́tò débi kan, bẹ́ẹ̀ bá kí n ti máa ṣe mí, mo wí èyí ti ṣe. Inú rẹ̀ á dùn. Ó wá bú ẹ̀rín, mo wí ẹ mọ̀ rìnrìn, èmi ni ọkùnrin ló dé yìí. Ó yẹn ẹ máa bá owó tiẹ̀ da òun lèmi ẹ máa wà. Ẹ máa wọ̀ ọ́. Ẹ wà ọ́, àwa yẹn hàn ní ẹni wà wà pa.
Ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbogbo àdúrà téèyàn ń gbà nílé ayé ni wípé ẹni tí ó fẹ́ràn èèyàn Kéèyàn pàdé ẹ̀.
Ó fẹ́ràn mi.
Ìwọ náà ti wá pàdé ẹni tí Ọlọ́run ọba tó fìfẹ́ rẹ sí lọ́kàn.
Ó fẹ́ràn mi.
Ìwọ olókùtọ́ ọmọ sí dáadáa dérójú. Wọ́n ń bá yàn wá sẹ́ni wọ́n yé bá yàn ṣe o.
Èmi ní èyí ṣe níbàjẹ́.
Èkó lóde yìí o, ilé ọgbọ́n. Kò sì kọ́ ọ̀ya rẹ̀ ń brain. O gbọ́ bí? Kò ya rẹ̀ ń brain. Ọlọ́run bá fún ẹ ṣe o.
Kò sí wàhálà ọlọ́yẹ̀ fún wa ṣe. Ọ̀ àmọ́ mi máa lù ú. Tó ṣe ó mo ṣe mo mọ ojú ẹlẹ́gbà, mo mọ ojú ẹlẹ́gbà, mo mọ ojú ẹlẹ́gbà, mo mọ ojú ẹlẹ́gbà, mo mọ ojú ẹlẹ́gbà mẹ́nìlá ibi àti ìjà ọdún eégún náà títí.
Dákun, ojú ẹlẹ́gba ti tìlá kọ́ náà ń sọ fún ẹ o. Tó bá dójú ẹlẹ́gba lẹ́kọ̀ọ́ ń bí, mọ́tò ń bọ̀ lọ́tún, mọ́tò wà lósì, bíi títì mẹ́fà lọ́pàdé lójú ẹlẹ́gba. Bẹ́ẹ̀ yọ̀bá sọ̀rọ̀ àwọn sọnù ń bẹ́ẹ̀ ni.
Ibi náà la máa gbé mọ́tò gbà.
Ibẹ̀ náà ni àwọn ibì kan wà, òkè orí bíríìjì báyìí ni.
Lẹ́gùn.
Bẹ́ẹ̀ ni.
Àní játìlẹ̀.
Ọ̀tọ̀ nìyún, ó gùn lọ báyìí tó wàá jálẹ̀. Ibì kan wà, ọ̀sán lọ báyìí, ó lọ báyìí.
Mo dáná.
Ọ wàá rí ibi tó ọmọ gbé mọ́tò gbà bó ṣe lọ tóóró tóórì tọ́wọ́ pé tó bá wà lórí rẹ̀ báyìí gan pàápàá.
Àwọn àwòdò nísàlẹ̀.
Bọ́ọ̀ bá sọ́ra yọ̀dà bẹ́ẹ̀ nípa jánu odò ni.
Ibi náà la máa gbé mọ́tò gbà.
Ibẹ̀ lẹ́ gbé mọ́tò gbà.
Àfi kí n kí n lélẹ̀ kí n lè mú gbàdé tìbí wọn.
Abẹ́rẹ́ ní ó jáde.
Kí n lè mégbé.
Ṣé kí wọ́n fọ ní nǹkan kí wọ́n náà fẹ́rẹ̀ ń gbẹ?
Sára o, jẹ̀dí ló fẹ́ orin jẹ̀dí ọlọ́tìn.
Ìwọ tó jẹ́ pé o máa wa mọ́tò tó máa mutí, ò gbọ́ tí ìjọba sọ wípé tí ẹ bá mutí ẹ má wa mọ́tò, tẹ́ ẹ bá wa mọ́tò ẹ má mutí.
Èkó ni wọ́n ti sọ èyí sọ nílùú àmú tí mi bá ẹnu ẹnu.
Àti pàápàá ọ̀gá tó fẹ́ máa wà tó bá gbòòrùn ọtí lẹ́nu ẹ̀ kò ní láìkí ẹ.
Ẹ̀wọ̀ àá bẹ̀rẹ̀ òfin rèé o, mi ìmọ̀ láti ṣe o. Ẹ̀jẹ̀ má mú kinní o. Nítorí ẹ̀yìn ní ń dùn mí, a máa gé mi wọ̀n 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 ẹ̀yìn ni. Ó dájẹ́ mú kinní. Ní ọ̀yà yìí ń ta.
Ẹ màdàmú, ẹ dákun, ẹ bá ń fún ọ̀rẹ́ mi ní olómi ọ̀sán kan kékeré ń bẹ.
Àtẹ̀gín.
Fún ọ̀rọ̀ ọmọ Ọlọ́run ó bẹ̀ wò ó yóò sì bẹ̀ ọ́ dà sí. Kó mọ̀ wípé ewé ní ìfẹ́ ọmọ rere báyìí ló gbẹ̀yìn rẹ̀ o. Àṣẹ, àṣẹ, àṣẹ Èdùmàrè. Tí wọ́n rọ́pò wípé wò eléré ọmọ ni o, àbíkú rẹ̀ sì ní solóògùn dèké ni. Ẹ̀yin náà lẹ́ gbà mí. Ẹ bá gbà mí, ta ni ó tún gbà mí? Ẹ má jẹ́ ìṣòfò ọmọ, ẹ má jẹ́ ìyàgàn alẹ́. Ìṣòfò ọmọ. Bọ́mọ bá ti sọ pé òun jágbọ́n, ìyá rẹ̀ á sì jágbọ́n títí sí papò. Ó ní ọ̀tá sì sọ̀rọ̀. Fọkùnrin balẹ̀. Ó ní bí wọ́n ti ṣe bọ́ sí. Ikú ò ní gbà lọ́rẹ̀, àrùn ní gbà lọ́rẹ̀. Àwòyè ló wò ó. Ọlọ́mọ wẹrẹ. Lórójú rẹ̀ bí ti ń wò mí.
Ẹ ṣeun gan ni.
Ẹ wo.
It's always good to have you around.
My engineer, ẹ wo mi.
Ẹ ṣe gan, thank you.
Ṣé ni mò ń gbàdúrà pé Ọlọ́run jẹ́ kí n bá yín lọ, Ọlọ́run jẹ́ kí n bá.
Àdúrà yẹn dẹ̀ gbà.
Ẹ wo engineer, I am so grateful. First and foremost, I hope pé ẹ bínú pé mo wá jíkà yín mọ́lẹ̀ o. Ẹ wo bọ́rọ̀ yẹn ṣe kà mí lára wọn ló jẹ́ kí n tètè wá.
Bínú kẹ̀? Kémi bínú sẹ́yìn? Kò ní sí bínú bẹ́ẹ̀ yẹn. Ṣé mo pé very vital information lẹ wá fún mi yẹn?
That's true.
Meanwhile, láìsí ẹ̀yin kò sí àwa. Ọlá àbàtà àti yín ló ń jẹ́ kódò tiwa máa ṣàn. I'm very very grateful pé wá.
Oh, That's nice.
Ẹ ṣeun gan ni.
But kò wá lè tó yẹn o. Of course. Àbọ̀kọ̀kọ̀ ọ̀rẹ́ jìnrìn. Ẹgbẹgbẹ̀rún ẹ̀ á lọ náà.
Ẹgbẹgbẹ̀rún tó lọ yẹn, wọ́n yàtọ̀ síra wọn o.
Ẹnjìníà, bí tí báyìí ni tiwa nínú àwọn numerous customers tẹ ní kẹ̀.
Ṣé wàá ráwọn ọkọ̀ tó ń rí ìjìnrìn yẹn? A rí ordinary cars nínú ẹ̀, èyí tó padded wà ń bẹ̀, limousine. Ẹ̀ẹ́dẹ̀ mọ̀ kó rú àwọn customer bíi tiyín òun kọ́ làwọn máa sọ pé a fẹ́ lose. A right thinking businessman kò gbọ́dọ̀ sọ pé òun fẹ́ lose customer kan, because tó bá lọ lose ẹyọ kan, there is every possibility pé ó tún máa lose 10. Kó tiẹ̀ wá ṣòro yín lèèyàn máa ń lose.
Ẹ ṣé.
Ẹ dẹ́kun pé tá bá wá lose tó rẹ̀ yín bá sọ pé ìwà mọ́, kí ló fẹ́ máa fi ṣe fine boy gbòòrò?
Ẹ wo, ah, engineer, I love your sense of humour.
Thank you.
That's why tí mo ṣe máa ń like àti ṣe business pẹ̀lú yín.
Onínú èmi kan ṣe máa ń dùn láti máa bá yín ṣe business every time.
Ẹ ṣé, ẹ
Mo dẹ̀ mọ̀ pé business wa ó tún máa máa tẹ̀síwájú lọ sí ni.
Lágbára Ọlọ́run.
It's always a pleasure to have you around.
Ẹ wo, ẹ jẹ́ kí n tètè wá máa lọ because òwúrọ̀ lọ́jọ́.
No, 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 no.
Ẹ kò lè máa lọ báyẹn náà. Ẹ ṣì jẹ́ kí n sọ fún driver mi kó kọ́ drop mi lọ́fíìsì náà, then á lè padà drop ẹ̀yin.
That's very thoughtful of you.
Ah, please, please. Ah.
Oh, thank you so much.
Ẹ wọlé síbi.
Oh, is this place?
Ẹ wọlé ẹ.
Oh.
Nǹkan tèmi, nǹkan tiyín náà ni.
Oh, thank you so much, sir. Oh, ẹ ṣé gan. Ẹ ṣé àdúpẹ́. Ṣé gbọ́? Ẹ ṣé gan sir o. Ẹ ra sir o.
Nǹkan mi náà ni.
Ẹ̀fọ́mọdórí tiẹ̀ àgbọ̀ mú ń sọ ẹ̀fọ́mọdórí tiẹ̀ o, àgbọ̀ mọ́ ń sọ Pasuma. Èmi láyé, èmi láyé mi, wọ́n pè mí lọ, wọ́n pè mí lọ́lẹ̀ alápàṣẹ kò lè dá ṣẹ́ṣe àfi kóṣkí, àfi kóṣkí bọ̀. Mi èmi nìkan lọ́lẹ̀, nìkan lọ́lẹ̀. Mọ̀dàmọ̀dàbọ̀ ẹ sáré gbé kọ́ọ̀lù dàbọ̀.
Ẹ lè park dáadáa kẹ́gbẹ́.
Alo? Alo?
Alo? Alo? Alo?
Ta ni sọ̀rọ̀? Àjẹmú? Èmi ti dé wáyìí. Ẹ ń wa mọ́tò yẹn, ń gbé ọ̀rẹ́ ọ̀gá rẹ̀ bìkan ni. Bàbá wa páàkì é pè ọ́. Nẹ́tíwọ́ọ̀kì ni. Àwọn èèyàn pè ọ́ padà, ọ̀dẹ́ ló kọ́ bá yẹ pé kèsì ìyẹn sì é pè ọ́ padà, é pè ọ́ padà. Àlejò ń bẹ nú ọkọ̀ ẹgbẹ́ é pè ọ́ padà, aláṣejù ni ọ́ ni.
Ẹ́ ìmọ̀ gbọ́. Alo?
Ẹ dábọ̀, ẹ má bínú jàre, ìyàwó mi ló pè mí, ó wí ó fẹ́ tẹ ọmọ mi díẹ̀.
Ìyá, ẹ pẹ̀lẹ́.
Ṣé kí n yà ni àbí kí n máa lọ?
Ẹ ṣì máa lọ mechanic workshop tó wà lọ́kàn yẹn ni.
Ẹ lọ́dọ̀ àwọn dúdú.
Bẹ́ẹ̀ ni, etí ẹ̀ mọ́.
Bàbá dúdú.
Ibẹ̀ ni mo gbé mọ́tò.
Àjọ máa ń pàdé lórí ìta ni.
Okay.
Dúdú sakura sakura.
Ẹ pẹ̀lẹ́.
Mr. Aderoju. Níbi táyé lajú dé yìí, lẹ́yìn náà believe gbogbo àwọn cock and bull stories yẹn. Mi believe pé orí náà tó máa pàjá ọlọ́bọ fún mi. Ẹ̀yin náà dínkù, ó ṣe díẹ̀ ǹsìn náà. Wọ́n wá ń sọ fún yín pé kẹ́ lọ mú owó kan wá, kẹ́ wá fi ṣe tutù, kẹ́ wá lọ rorí pẹ́pẹ́yẹ. Pẹ́pẹ́yẹ tán ní òrẹ́yìn pọ́nmọ́. Ìyẹn lẹ́yìn gan ṣẹ̀ tó máa fi sọ pé ẹ̀yin ṣẹ̀ tó máa lọ fi ṣe tutù. Níbi táyé lajú dé yìí, tó bá tiẹ̀ ń tàn yín, kò yẹ kẹ́yìn tanra yín náà.
Ọ̀gá, ẹ ṣé, mo dúpẹ́ ayé yín sìn. Ṣé ẹ rí ọmọ ìyàwó yìí, bàyẹ́ ẹ̀ ti mọ òun ló yẹ kí n máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ tí ń sọ̀rọ̀. Ṣé ẹ̀rọ ọmọ yìí ó ní lọ́wọ́ ó dì sẹ́rù o, àbí kí ìyẹn ní mímọ̀ kí wọ́n tó yóò wọ ẹjú gangan, kí wọ́n tó rí bí ó ti jẹ́ lèmi gan ti ń fúnra. Ó bá jí láàárọ̀, èkú rọ̀lẹ́, èyí ti jí lóru, èyí ti kú láàárọ̀. Bí ti ń ṣe bẹ́ẹ̀ bá délé mi báyìí, kòkò àgbo yìí ń bẹ nílé mi, bí ẹ bá ní bù kéré èrè lọ́gọ́rùn-ún èmi lọ́wọ́ fẹ́ ṣe. Ara lé ní màlámùdí wèrè lára òde máa pé ẹ bàbá rẹ ìtọ́jú rẹ o, bẹ́ẹ̀ rẹ ìtọ́jú rẹ ló jẹ́ máa tiraka yìí tiraka yìí ń gbé àyè gúgúrú yọ lọ́n dà sínú agbádá tẹ̀mẹ́ náà bá wa. Ẹ máa yán náà ni tó ti yé yín. Ẹ dábò torí Ọlọ́run. Sẹ́ẹ̀rì àlàyé yín yé mi o. Sẹ́ẹ̀rì gbogbo èèyàn fi ń ra wọn, ẹ jẹ́ ń rà á. Mo ṣe ẹ̀yà mọ̀ gbàdàgbà eléèrè ọmọ lọmọ wọn. Ẹ dábọ̀ ìyá mi lóhùn. Ẹ ó dáa já sí báyìí, bí ó bá ti pé kẹ́hún mi ní ẹ̀wọ̀n àlejò, bí ó bá ti fẹ́ gbowó oṣù ẹ̀yọ́ bẹ̀ ẹ dábọ̀.
Mr. Adéròjú, kọ́bọ̀ tó ń dán, kọ́bọ̀ tó ní gun, Àbẹ́yẹ tó ń dán gbìnrín-gbìnrín, mi ò lè fún yín.
Ọ̀gá ẹ má sì bá wọn o. Ọ̀gá ẹ má sì bá wọn o.
Ẹ gbọ́ mi, èmi ò lè yá yín lówó kẹ́ ẹ máa lọ fi ṣe tutù. Ẹ ká tiẹ̀ gbà pé mo fẹ́ yá yín lówó, bóyá kí n rò ó pé kí n yá yín lówó tẹ́ máa lọ fi ṣe test, ẹ lọ find out nǹkan tó ṣe ọmọ yẹn kàn ń ṣe ànẹ́rọ ní ẹ mọ nǹkan tó ń ṣe. Ṣẹ́rí ẹ mọ nǹkan tí mo tó lè ṣe fún yín, bóyá kí n introduce yín sí family doctor wa so that hospital wọn ẹ lè gbọ́mọ yẹn lọ́bẹ̀. Àmọ́ ṣẹ́rí tọrọ lọ́rọ̀ ẹ̀ tó ní ọ̀rọ̀ olówó dẹ̀ yẹn, mi sorry gan, mo lè yá yín lówó. End of discussion.
Ṣé rí, ká má fọ̀rọ̀ gùn, ẹ̀yin méjèèjì ló ṣokùnfà fèníkú fọ̀làdìdì àìsàn tó ń ṣe ọmọ yìí o.
Ẹ dákun, lọ́nà wo, ìyá mi?
Ṣé rí, there is something we call blood group àti genotype. Ṣé wàá rí genotype ẹ̀yin méjèèjì, ọ̀sán àti òru ni tí ò yẹ kí ẹ pàdé láíláí, ká má tiẹ̀ sọ pé tí wàá fẹ́ra yín.
Ẹ ṣàlàyé, ìyá mi.
Mo mọ̀ pé kò lè yé yín, ẹ jẹ́ come down to your level. A ní oríṣiríṣi blood group, but genotype ẹ̀yin méjèèjì kò bára mu. Ṣe rí, nínú àwọn blood group ta ní, a ní AA, a ní AS, a ní SS, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ wá láwọn blood group yìí, èyí tó dáa jù nínú ẹ̀ òun ni AA.
Ẹ dákun, ìwo tí a bẹ̀.
Ìwọ á ní ti ọ̀rọ̀ ajá torí kì í yé mi.
Ok, ẹ ṣé fún ìbéèrè tẹ́ béèrè yẹn. Ẹ̀yin AS lẹ́yìn, mọ́mì náà AS làwọn. Èyí ló ṣe okùnfà ẹ̀jẹ̀ tó wà lára ọmọ yín, èyí tó jẹ́ SS. Ṣé rí ọmọ yín, ó mú S ti dádì, ó mú S ti mọ́mì, ó pa á pọ̀ ló bá di SS.
Ọmọ iná wà á lójú kòkòrò, èmi ní ìmọ̀ mẹ́tẹ̀ẹ̀ta sí ẹ̀sì ẹ̀sì ní kókà àbí irú.
AS tẹ́yìn jẹ́ tó fa SS tọmọ yín, àtọ̀dọ̀ yín ló ti wá o. Yes, torí blood group yín, tó bá jẹ́ pé ẹ ti ṣe àyẹ̀wò blood group yín kó tó di pé ẹ marry, ẹ ti mọ position tẹ́ ẹ wà. Eléyìí ò ní jẹ́ kẹ́ ẹ fẹ́ra tí ẹ̀ ní wá fi kó bá ọmọ ọlọ́mọ.
Wọ́n wà lé láyà ni. Mo ti ní wọn fẹ́.
Ta ló wà lẹ́rẹ́?
Wọ́n wà lé láyà ni.
Ta ló wà lẹ́rẹ́? Ìjọ ìyá ìjọ alẹ́ lóru, èmi lọ wá lóru, èmi lọ wá lóru. Ẹ ta ló wà lórí ẹnu ẹgbẹ́ ìyá lọ́ra? Èmi àwọn àbínú ẹgbẹ́ ẹ sí èsì lọ́ra, èmi àwọn àdàmú káàkiri.
Wọn ò sínú ẹgbẹ́ wọn ò sínú ẹgbẹ́.
Ọtún ẹgbẹ́ tí mi yẹn wí.
Wọ́n wà lé láyà ni. Ẹ dákun, ìyá mi. Ṣé pé ọmọ kì í ṣe léèrè ọmọ tó lèmi ròyìn pé nígbà máa ń lo oko àrúbọ̀ láàárọ̀ kùtùkùtù ni mo ti lọ rèé po ìkòkò ọmọ eléré ọmọ ló bá sá sínú mi.
Ní o.
Ó ní ẹ máa gbọ́ dókítà, ó ní ẹ má bínú o.
Rárá.
Iṣẹ́ rí ẹ̀yin náà rí náà o. Torí ẹgbẹ́ ìrora lẹ̀ wí wọn nínú ẹgbẹ́ CAC èmi mùsùlùmí lẹ́ ń gbọ́ ẹgbẹ́ yìí, mùsùlùmí ni mí o. Sẹ́ni bá ti ń yọ èjìlá aago 3 owó òun ro kó alájàpamọ́ aago 3 yọ̀ ń jì ó ń bẹ ní oyún kètí ní mú pìnì kí sọ ti aṣọ lọ́mọ bá kó sínú inú rẹ̀ àti dé jọ gẹ̀dẹ̀ àti gbọ́mọjó àrè èrè ọmọ ó ti gbọ́mọ lágídí pọ̀n àti mú jójójójójó.
Daddy, ẹ ní sùúrù. Ṣé rí etí ọ̀gẹ̀dẹ̀ àbí etí anywhere tẹ́ bá lọ, òun kọ́ ló fa SS tọmọ yín jẹ́. Ṣé rí ẹ̀jẹ̀ tó wà lára yín? Ẹ̀jẹ̀ tó ń jẹ́ kẹ́ ẹ mí láàárọ̀, kẹ́ ẹ mí lọ́sàn-án, kẹ́ ẹ mí lálẹ́. Òun ní AS àti SS tí mò ń sọ, òun ṣe Mùsùlùmí àbí CAC àbí APC tẹ́ ń sọ yẹn. Ẹ̀jẹ̀ òun ní AS tí mò ń sọ. Ẹ̀jẹ̀ tó wà lára tiyín, òun ló fa SS tara ọmọ yín.
Ṣé kèsì nínú ẹgbẹ́ CAC ni?
Kò ń ṣe ẹgbẹ́ CAC, ẹ̀jẹ̀ blood group ẹ̀jẹ̀.
Yóò dáa fún yín, ìyá mi.
Àwọn ọtí ìfìrí ó lè máa yẹ àgbọ̀mọ̀lá wọ̀ sínú ẹgbẹ́ kọ̀ọ̀kan ọ̀rẹ́ sí ìyá mi yẹ ẹ̀dà.
Ìfẹ́ tẹ́yin méjèèjì ní síra yín nígbà tẹ́ fẹ́ rà, òun ló ṣokùnfà èyí tẹ́ fi kó bá ọmọ yín.
Kí ló dé? Aráyé ni mo ráyé ni. Dáadáa bí ẹni rẹ̀. Irọ́ o, èmi kọ́ ló pa bàbá mi o, wọ́n tẹ́lẹ̀ pa mí o. Èmi, àwọn ẹ̀jẹ̀ ṣàkóso. Ṣé bí òṣèré rẹ̀ ká bí ọlá tó? Ẹnìkan sọ ní délé burúkú. Lọ́yà lórí. Wo jẹ́ kí n mú kíní kan sí ọ. Lọ́wọ́ bá mọ̀ bọ́ gbòòtọ́ ọ̀ràn, jẹ́ kí n mú kíní kan sí ọ.
Tó ti yọ àwọn èso ẹ̀dá rẹ̀ ti gbé èròjọ́ èèlọ́rùn ọ̀ràn o, èèyàn lè mú dòdò kọ́gbó lórí ọ̀rọ̀ ọmọ yìí o. Ọ̀jẹ̀rì gbogbo ìyá fẹ́ gbọ́ láti gbọ́ lọ́dọ̀ dókítà ń wo àwọn ọmọ yìí lè yè àwọn ọmọ bí ẹbí mi lò wí náà.
Báwo òun wájọ́ lọ́hùn ni sọ́jọ́ lọ́hùn tí ọmọ sọ pé ọmọ mi ò lè yè ni kò pọ́ ọmọ mi ò lè yè.
Ṣé sọ̀rọ̀ èyí bá sọ ẹ sọ̀rọ̀ jí ìjọ yóò bá sùn yóò bá jí bó bá ti á kú bí ẹ bá ti á jí mọ́ kíkú dànù. Ilé mi èmi ló tẹ̀lé èmi ò gbọ́ ó ti tó mi, ó ti tó mi ní, ó ti tó mi ní bá sọ mi ní lẹ́yìn burúkú ẹ̀ ó ti tó, ó ti tó bá wo ìyẹn yìí pẹ̀lú ọjà gbèsè jórí ìyẹn lẹ́yìn burúkú ìyàjọ gbàdúgbò sẹ́lẹ̀ mẹ́mẹ́ kílẹ̀ gírí. Ẹ̀jẹ̀ mi á gbọ́ ẹ̀jẹ̀ ká bàbá mi náà pariwo wọ́ọ̀lọ́ wọ́ọ̀lọ́ fẹ́ kó bá mi ẹ̀fílẹ̀ fẹ́ kó bá kú ẹ̀jẹ̀ kú bàbá ti kú àárẹ̀ ìgbé sọnù ìyẹn kọ́lẹ̀kọ́lẹ̀ rẹ̀ kó dànù.
Ó dé rojú odidi ọmọ.
Odidi ọmọ dà, odidi ọmọ dà, ọmọ yẹn ní ọmọ yẹn ní pàtì. Bọ̀dá àwọn èèyàn ti sọ bóyá ti sọ bóòtù lára ìyẹn kú lára èjì sọ́sọ́ ọmọ yìí rọrùn yìí rọrùn bíbí lè tàbí yà. Ewu mi kọ́ bọ̀dá ewu mi rà ewu mi dà bí ẹ bá gbọ́ wókú ènìyàn lé o ènìyàn Ènìyàn bí ẹ bá gbọ́ wókú ẹ pè mí bí ẹ bá ti kú mi.
Lójú. Òbí wálẹ̀ náà nù.
Ẹ gbé wọ́n lè níwọ̀ fi ènìyàn lọ.
Ẹ Mr. Deroju.
Madam.
Ẹ ṣé, mo tún pè yín, ẹ tún jẹ mi. Ah, ẹ yà mí lẹ́nu. Ẹ ṣé, mo dúpẹ́.
Yes ma.
Yorùbá bọ̀ wọ́n ní tí eegun ẹni bá jòrè, orí aya tọkùn ẹ̀.
Báni báni.
Ohun ìwúrí pátápátá ló jẹ́ fún mi pé despite the fact pé mo wà lẹ́nu iṣẹ́, anytime tí n bá pè yín pé mo need assistance yín lẹ máa ń jẹ mi. Ẹ dẹ̀ máa ń dá mi lóhùn.
Màdàmú, ẹni yóò bá ríro yìí wá wọ̀n èrè èèyàn. Ẹni tó yẹ tìjú yẹn mú kú ni.
Mo ṣàwọn pé gbogbo àwọn kọ̀ọ̀kan díẹ̀ díẹ̀ èdè yín yẹn máa fọ́ ní.
Ègbó lẹ̀lẹ́.
Bá máa farabalẹ̀ láti máa lẹ́yìn.
Ẹni akọ ìwọ bá yẹ kọ́
Ẹ wò, ẹ ṣé gan, mo appreciate yín o.
Gètọ́gbẹ́ gètọ́gbẹ́.
Ah, mo appreciate yín. Èyí gan ló tún jẹ́ kí n wá ránṣẹ́ sí yín. Wípé nítorí pé mo mọ rírì gbogbo bẹ́ẹ̀ ṣe máa ń ràn mí lọ́wọ́, pé mo ní ẹ̀bùn kékeré kan láti fi appreciate yín.
Lẹ̀tí á ránṣẹ́ sí mi.
Ẹ wò, ẹ má lò kéré, mo fún yín àti aago kékeré.
Màdàmú.
Sà.
Màdàmú. Èmi lè fún ní bàtà yìí.
Bẹ́ẹ̀ni, abẹ́ ẹ̀ láìkẹ́.
Náà ni. Ṣé ẹni bàtà yẹn ń wò yìí? Ọ̀sẹ̀ kábíyèsí rẹ̀ ló ti di kẹ́yìn. Njẹ́ ìyá àgbà sọdún ogun, àgbà sọdún eégún ni. Wọ́n fẹ́ máa jọ ọ̀sẹ̀ rẹ̀ ní owó títí títí tí ìyóò fi aṣubú léje lójú eégún. Èrírí.
Kábíyèsí ṣubú.
Ajé o. Èmi ló ṣubú.
Ó ti dà. Ìyẹn ni pé ẹ̀yin náà ti wà àwùjọ àwọn lọ́balọ́ba nìyẹn. Bẹ́ẹ̀ ni.
Èmi lè máa wọ̀ yìí yẹ.
Ẹ ti darapọ̀ mọ́ àwọn èèyàn kà pàtàkì nìyẹn.
Ọlọ́run o.
Àbà ọwọ́ méjèèjì ti bá mi. Ẹ ṣáà lè pọ́ ọkàn lèmi wà gò sọ́wọ́ kan lẹ́wọ̀n.
Ọ̀daràn lọ́wọ́ mọ̀jẹ̀ alágbọ̀wọ̀.
Ọlọ́run ní jẹ́ arógbó akọ́pọ̀ aago ni. Òṣè tí kò wúwo. Ẹ wo original pọ̀ bí iṣẹ́ ní gbogbo bó ṣe wà. Ẹ wọ nǹkan tó pè ní gold. Wúrà.
Wúrà.
Kìkìdá wúrà ní.
Ojojú.
Bẹ́ẹ̀ kẹjọ wa máa wò ṣé gbogbo nǹkan tí à ń tà ní pátápátá tí ẹ bá dé any shop anywhere ẹ lè rí rẹ̀. Bẹ́ẹ̀ ni sọ fún mi. BY Clothing nìkan lè ti lè rí gbogbo nǹkan tí wọ́n tẹ̀lé lọ́dọ̀ wa ní àwa nìkan là ń ta rẹ̀. Original pọ̀nbélé la máa ta. Ẹ bẹ̀ sí máa gbádùn mi ṣé ẹ̀yin Mr. Adeleke, tí ẹ bá fi ara balẹ̀, tí ẹ bá fi ara balẹ̀ ṣe gbogbo nǹkan tí mo fẹ́ kí ẹ máa ṣe, ẹ máa gbádùn mi bóyá nǹkan tí ń gbádùn.
Ẹ má máa rán mi níṣẹ́ ẹ máa jẹ.
Ọ̀rọ̀ tó sọ lẹ́ẹ̀kan.
Ọ̀wọ̀.
Dídì rẹ̀ mọ̀ dá gọ́ńbù, oníkàkan rẹ̀ mọ̀ mú síbi ọlọ́rí lórí madam Jìdí mọ̀ ni.
Ṣé máa kúrọ̀ nu? Ẹ kúrọ̀. Ọmọ bí gómìnà máa ti lé ní ọgbọ́n àríkèké ìyẹn bá fẹ́ jẹun ìsẹ́yìn ò lè gbà lánàá wọn. Àbáyé sọ ọmọdé sẹ́mi ìníyàwó ní ni. Sọ́rí gbà yóò bẹ̀rẹ̀ mo ti bí ti í ṣe. Máa mọ ní ìdílé ju mi kí ni ọtí rìn mi ọ̀gá, kí ni ìwà rìn mi? Ṣé ọ̀sẹ̀ ọkùnrin ni mí? Màá rí ń bà kàn bọ̀ ń kára kan bọ̀ mo yà sájáde.
Òótọ́ sì ni àlùwàlú ológbò ọ̀hún àti kẹjà jẹ ni. Bó bá wá rí bẹ́ẹ̀, a jẹ́ pé ọ̀bọ ayé nù.
Ó ṣe wí.
Ó ti bọ́ ayé.
Ọ̀bọ ayé bá wò tọ́run ló kà tẹ́lẹ̀ ni.
Owó ọmọ póríṣiríṣi ayé ló wà, ayé olówó wà, ayé olòṣì wà. Àwọn olówó wọn mọ̀ sọ̀rí olówó, àwọn olòṣì wọ́n mọ̀ sọ̀rí ara wọn. Wọ́n jẹ́ ń tán ọ kò wọ́pọ̀ nínú olówó kọ́kọ́ ní òfẹ́ sí tálíkà o. Bó bá wá rí bẹ́ẹ̀, kọ́ ya gbégbé ọpẹ́ ni o, ọpẹ́ gidi.
Àjàlá, Àjàlá, ọ sọ̀rọ̀ gidi.
Èsì.
Ọ sọ̀rọ̀ gidi.
Lọ́nà wo?
Báyìí ìwọ ọmọ mi tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ọmọ bí ọmọ yóò lé mi láti ládélẹ̀ yìí. Ṣé adélẹ̀ yìí ọmọ yìí ìyọ̀dà sẹ́ni yéé tí ìrún tán? Ṣé adélẹ̀ yìí adèrè ni? Èyí àmà èyí gbàgbé ilé. Ọsùn kí wọ́n máa fẹ́ dùn kan, mi ì fẹ́ o, mi ì fẹ́ o. Ṣé kèye kọ́ mẹ́gba kọ́ ti máa nà mí wí yíyọ fẹ́ tẹsẹ̀ bọ́ yìí yé èsì ni ọ̀jà wí kí mo gbígbá ọpẹ́ wí mo ṣe mi ni wí mo jẹ tẹ́tẹ́.
Ọ̀rẹ́ má bínú, èmi ò mọ̀ pé ó kọ òrò wọ o déròjú. Bíríìjì lọ wá kà lẹ́kọ̀ọ́ bọ́ọ̀bá nífẹ̀ẹ́ sí taari rẹ̀ sẹ́mi ó jẹ́.
Sọ́ǹgbọ́n. Ọ̀sẹ̀sẹ̀ jẹ́wọ́ bùnú.
N ó sá yẹn.
Ọ̀sẹ̀sẹ̀ jẹ́wọ́ bùnú.
Àwọn bàtà yẹn rẹ̀ fún kọ̀ọ̀kan wọn.
Èso ní ìfún bá ti pupa báyìí máa.
Àwọn tí ò dẹ̀ ọjà kò burú, a máa máa ṣèyẹn gbà. Ó yá báwo. T-shirt, àwọn ọmọ kéékèèké nìyẹn máa bọ̀ àwọn mo ní better things fún ẹ. Ẹ wò eléyìí nǹkan, ṣe wo eléyìí? Ó máa fine gan.
Yín á sí ọ.
Ó máa, in fact, akọ́lù ẹ̀ máa.
Ó ní kàlákìnní.
Èwo tí ní kàlákìnní. Kọ́lù ẹ̀ máa fine lára.
Ẹ àmọ́ ẹ láwọ̀ ti tó báyìí. Sẹ́ni gbogbo yẹn ra wọn. Kìsẹ́ni yéé rí Yorùbá múra. Yá àwọn èrè ẹni èrè yẹn ọ̀nà èrè ya rẹ nu. Bí o bá gẹ̀gò, èmi ti ká mi.
Yorùbá tó sọ wípé ìrínisí nìsan ni lọ́jọ́. Òun ló dífá fún pé kẹ́ ẹ mú kó jù báyìí. Kì í ṣàṣeyọ kan lẹ máa máa wọ̀ lójoojúmọ́.
Rárá, rárá. Ẹ̀yin owó ni ń wò.
Ọwọ́ wo ẹ gbàgbé jọ.
Dùnnídà. Dùnnídà. Ẹ kí wọ́n ní kí ló dé, kí ló dé? Ìyàwó ẹ̀gbọ́n mi kí ló dé? Bàbá rẹ̀ kọ́. Ẹ kí ló wá dé, kí ló dé? Ẹ ṣàánú mi. Kí ló ṣèjọ fún? Ẹ ní kí ló ṣèjọ fún? Ẹ dẹ́kun, ẹ ṣàánú mi, kí ló ṣèjọ fún? Mọ́tò ló gbọ́dọ̀ tún. Ẹ dẹ́kun, bá wọn gbé lọ lọ. Níbo wọ́n gbé lọ? Níbo wọ́n gbé lọ? Níbo wọ́n gbé lọ? Ẹ níbo wọ́n gbé lọ? Ẹ ń gbọ́dọ̀ wà. Ẹ ń gbọ́dọ̀ wà sẹ́. Ẹ ó wà nílé. Ẹ jẹ́ ń lọ rẹ̀ wá. Ẹ ṣàánú mi àdúgbò. Ilé ìfowó. Ilé ìfowó. Alẹ́ ní ọmọ mi dà. Níbo ló wà? Alẹ́ ní sùúrù. Wọ́n ní bọ́ ló wà. Ẹ dákun gbọ́dọ̀ tún wà. Kí ló ṣẹlẹ̀? Ẹ bá wá mọ̀ mi o. Ẹ bá wá mọ̀ mi o.
Mi ì fẹ́ gẹ̀gò imú ní màá rìn mí.
Imú.
Bí wọ́n fi ṣe Yàrá yìí mo fẹ́ sí gbọ́.
Ó dà, kò burú, ẹ má worry, a máa mú lẹ́sẹẹsẹ. Anything tó bá fẹ́ ṣẹgbọ́n.
Ó dábàá.
At least àwọn aṣọ bíi mélòó kan wà bẹ́ẹ̀.
Ó ti di 11 báyìí, mo ti mú kan náà o.
Ẹ mo sì ní bíi méjì mẹ́rin bì. Kí lẹ ẹ jẹ́ kí n túbọ̀ yín wà wọ̀n mi. Ẹ máa bá yín mú belt, máa bá yín mú so many. Ẹ fi yẹn lẹ̀.
Àlì wọn irú ìbínú ìyàwó lọ á bí lọ á dárí ìjòkó sí ọ̀hádùn ẹni ọ̀ sílẹ̀kùn ọ̀sẹ̀ mi èmi ní bí ọ nínú náà. Ní fún ọ lówó madam ti ṣe owó ẹ̀ tí ń bẹ́ ńlẹ̀. Bọ́ọ̀sì wí láti mo lè bá madam ọmọ yẹn má mu ìyà owó jẹ́ o, ẹ fún lówó rẹ o, àti mo owó ẹ̀ tí ọgbà nírọ̀lẹ́ náà ni àjọ sílẹ̀kùn bí madam bá rí èrì wàhálà o, mọ́ mo ṣe sí o. Ọ̀gá.
Déròjú.
Ọ̀gá.
Déròjú.
Ẹ̀kún ẹ̀kún jẹ́ mẹ́ta. Ojú ìyọrí yín gbó.
Déròjú.
Ẹ̀kún jẹ́ mẹ́ta o.
Déròjú.
Ojú ìyọrí yín gbó. Ọ̀gá mi o. Ẹ̀kún sà.
Ṣé bójú ṣe rí rèé tá a fi ń jobi lọ́jà ẹ̀dẹ̀? Déròjú.
Ọ̀gá.
Ó kàn sá kúrò níbi iṣẹ́, ó wá sọ́fíìsì. Láì fi wélẹ̀, ó wá kó wá sílé obìnrin. Déròjú.
Ẹ gbọ́ tẹnu èmi náà o.
Sọ̀rọ̀ pé mi ò rí ẹni. Mo rí ẹ supermarket níjọ́ kan tí wà á tiẹ̀ tẹ́jọ́ ṣe shopping. Ọjọ́ tí mo lọ wo sinimá pẹ̀lú family mi, mo rí yín bíi ní sinimá. Àmọ́ ìgbà tí mo ń pàdé ẹ̀, àṣebí ló ń gbé sí. Àánú ẹ̀ ló ṣe mí.
Torí èmi ni.
Ó fi ìyàwó sílé, ó fọmọ sílé, ó dẹ́kun tán, ó gbàgbé ibi tó ti ń bọ̀. Déròjú, àánú ẹ̀ ló ṣe mí. Àánú ẹ̀ ló ṣe mí. Ó wá kó wá sílé màdámù.
Ẹ tiẹ̀ gbọ́ tẹnu mi, gbogbo yẹn ń wí náà ti ń pọ̀ jù. Ẹ gbọ́ tẹnu mi o. Ẹ má dá mi lẹ́jọ́, ẹ jẹ́ ń sọ tèmi o. Ṣé ẹ rí ibi ayé yìí o? Sọ̀túnṣòsì ló dáa o, kẹ́ má bàbí kan jẹ́ o. Ṣé ẹ rí gbà yí màdámù wí? Ẹ̀yin léròjú máa ràn mí lọ́wọ́. Kèsì ìyá mi ṣe ojú ní lójú ṣàánú. Ẹ̀yin náà rí máa ràn yín lọ́wọ́. Ojú ní lójú ṣàánú bí o bá ṣe díẹ̀ ní kí n ti yá ṣe díẹ̀ lọ́dọ̀ yín ká máa yọ síra kí máa pọ̀ jù búre láàárẹ̀ ọlọ́fà mọ́jọ.
Kí lẹ̀ ń yọ síra wọn? Àdòmádà ẹ̀kẹ́ tó fẹ́ pa ẹ́, ó fẹ́ lu ẹni. Tí ò bá jẹ́ pórí tiẹ̀ ò pé, wò wọ́ sí màdámù ṣó jọra wọn, ó kàn fẹ́ lu ẹni.
Ọ̀gá àgbọ̀nrín òní sílẹ̀ ń jẹ lọ́bẹ̀ kí sáfà ní bàbá ẹ̀rí mi ni.
Àbẹ́ rí rí. Ó máa tó ká lójú ẹ̀. Ó dẹ́kun, ó mẹyọ.
Ọ̀gá kiri máa ń jàre.
Kò rí báwo.
Ẹ lè mọ èyí ń bẹ níbẹ̀ ìkẹlẹ yé yín. Ọ̀gá inú ìgbádùn ló wà. Ẹ gbọ́dọ̀ sọ, ẹ gbọ́dọ̀ bu ẹnu sọ ni.
Inú ìgbádùn ló wà.
Ọ̀gá ẹ má ti wo.
Déròjú.
Àwẹ̀ ẹ má tu o.
Déròjú.
Ẹ ṣeré ẹ má tu o. Sọ́fíìsì lẹ́ ń lọ.
Kí ni tiẹ̀ ń bẹ̀?
Ó ti dìjà ọ̀gá. Kì í yẹ kí mi dìjà wọn. Ẹ̀rín là ń mú bẹ̀rẹ̀ ẹsẹ̀ yìí kì í yẹ kí mi. Ẹ má bínú.
Bínú. Sí ẹ. Àánú ẹ ò ṣe mí.
Ẹ má bínú sà. Sáà ẹ bá ń wí sí áùdù. Aago mi ń bẹ lọ́wọ́ áùdù o. Kí n tó kó aago yóò yá lọ́mi.
Bàbá, ta ni ẹ?
Táíwò Akínṣọlá ni. Ẹ lọ ní irun ẹ̀mí kan bẹ. Ẹ wo jẹlọsí jẹlọsí mọ̀ pọ̀ láyé yìí o. Ó ti rí wí ń dán. Ṣé ń àlẹ́ mi ṣé èlò rí mi rí ilé yìí èlò ṣé èlò lóru èrí yìí? Èmi yìí ń gbádùn mẹ́jà jiyàn. Ṣé lè gba àwọn mọ́tò tí látàárọ̀ súlẹ̀ kẹlu ẹ̀ má nìsinmi gbogbo ẹ̀yìn ní dùn mí. Ṣé kí n máa ti ẹ̀mí kí n má rẹ̀ jù rárá ni? Àbẹ́yìn wèrè lẹ pè mí ni. Èèmọ̀ yìí ń ṣe ni. Láti yàn yàn ìwọ mi jákòyò tíya. Ó fẹ́ fẹ́ ká lójú mi èmi lọ́sàn. Kí sọ mí nù. Bẹ́ẹ̀ yẹn bá jẹlá jẹlá ẹ̀ jẹ̀fọ́ ni ẹ̀fọ́ rèé. Ohun tẹ́rọ. Ẹ bọ̀ gbowó tiẹ̀ jàre.
Dákun ìyá mi, ń dá padà fún ọ.
Ìyá wa, àìtó rẹ̀ ní bá rìn ká mọ́tò rẹ̀ ní bá sọ̀rọ̀. Kì í ṣe ta ìlówó ìyá wa, kì í ṣe ta ìlówó, kí ló dé gan? Àdágbé àdáfà yín ó ti pọ̀ jù. Tá a bá sì wí tán pẹ́pẹ́sẹ́ ẹ lọ́kọ̀ yín bẹ́ẹ̀ ń lu Èkó, ṣé ìlú ọba náà lọ ni?
Ọ̀rọ̀ rẹ yé mi. Mo pa aago rẹ̀ títí tí kò gbé. Nígbò tí ẹ̀ yá kò tiẹ̀ lọ mọ́. Ọlọ́.
Àbí wọ́n ti da adé kò dèrè ni?
Mo jẹ́rìí Déròjú tọmọ bó ṣe fi lé sí. Jẹ́jẹ́ báwọn.
Ìyá wa, Bóyá àwọn ọ̀ràn tí bọ́n ṣe fi lélẹ̀ sí, bóyá òwe kọ́mọ tó jogún ń jọgbọ̀n, bóyá òwe tọkọ yín pa fún yín nù tá a mọ̀.
Mama! Mama! Mama, ẹ gbà mí o! Mama! Mama! Ẹ jọ̀ọ́!
Tani?
Mama!
Ń bo.
Mama, ẹ gbà mí. Mama! Mama! Mama, ẹ ṣàánú mi o! Ẹ ṣàánú mi o! Mama!
Èèwọ̀. Èèwọ̀. Kí ló kọ rẹ̀? Kí ló kọ rẹ̀?
Dùnní ló ń jẹ́ Dùnní ni.
Èèwọ̀.
Dùnní ni o.
Èèwọ̀.
Dùnní ni. Dùnní ni. Ẹ bá ṣàánú mi. Dùnní lajú o.
Ẹ Dùnní o. Bá a bá ti fòkún gbókó, alàyè ní jẹ́ o.
Màmá kò lajú o.
Ìgbé ayé báyìí ni kò máa jẹ́ o, má jẹ́ tọ̀run o. Ọládùn ní o.
Dùnní màmá pè é.
Ọládùn ní o. Ọládùn ní o.
Pẹ̀lẹ́
Wá ìyá wa nítorí fara rẹ̀ balẹ̀. Kí ló ti jẹ́? Ọládùn ní. Wọ́n ṣe báyìí.
Ìyá wa, ìyá wa, kí ló dé tẹ̀ ń wa ẹkún mu báyìí? Ṣé ẹ fẹ́kún síra yín léṣe ni? Ẹ̀yin dẹ̀ lọ́rọ̀ ọkùnrin jọ lójú o. Àwọn ọkùnrin tó jẹ́ pé tẹ́ ẹ bá ń gbọ́ ọwọ́ epo, àwọn náà ń pè bẹ́ẹ̀. Ọkùnrin tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn báyìí ìmọ̀ ń wá bí tútù tí ó wà sí mi. Àwọn ọkùnrin tó jẹ́ pé wọ́n ní àǹkúrí lẹ́yìn wá jókòó sí ibi ẹ wá ń tú ẹkún mu. Ìyá wa, kí ló dé ẹ ṣe ayé léṣe wa?
Ẹ kú jókòó o. Ìyá Àdùnní, gbogbo ọ̀rọ̀ tásàkẹ́ ń bá yín sọ látòórọ̀ mo kúkú gbọ́. Àìsí ń bẹ̀ sí láì bá wọn dá sí o. Ẹ wo ọkùnrin ò láǹpọ́n lè wéré ń gbogbo wọn. Ẹ mọ́ sì torí ọkùnrin kan kẹ́ ẹ dá ìsàn síra yín là.
Kódà ṣé bó bá tiẹ̀ wà á kọ̀ mi, só tún wá yẹ kọ́kọ́ ọmọ tó bínú rẹ̀ ni? Bí ọba fẹ́ mi, ṣé yóò kò tún ní fọ́mọ rẹ̀ ni?
Ìyá wa, kò lóun kọ̀ yín, kò kọ̀ yín, ọmọ ló lóun ò lè sowó lófò lé lórí mọ́.
Àṣàkẹ́, ìyá wa, ẹ dákun ẹ jọ̀ọ́ ẹ wojú mi. Ẹ jẹ́ mi ò bá yín ṣètò ń jò tọrọ. Èèyàn ò ṣẹ̀tọ́ lórí yín mọ́, kò sì sówó lórí ọmọ mọ́. Ẹ dákun ẹ jọ̀ọ́, ó ti fi yín lẹ̀ o, kódà kò ní yín fẹ́ mọ́ gan. Ẹ̀yin ni kẹ́ ẹ mọ́kàn yín le.
Ẹ̀gbọ́n ni ọ̀rọ̀ pálapàla gbòòrò ẹnu déròjú. Ọ̀rọ̀ pálapàla ni òun ò lè fowó ṣòfò lórí ọmọ mọ́. Sọ̀rọ̀ nu ní gbòòrò ẹnu. Déròjú tí mo sì gbọ́ ọmọ wá láti ilé wa tó jẹ́ mi rẹ ní.
Ìyá wa ò fẹ́ gbọ́ ni o, fẹ́ bí ìyá wa fẹ́ gbọ́. Èèyàn kan ti ń bẹ tí ń dààmú wọn. Ó ní owó gbajúmọ̀ ní nínú ìlú wa yìí. Ẹ jẹ́ pé ó lè yọ ojú rẹ̀ fún yàn jẹ báyìí. Ó lè yọ ojú ẹ̀ báyìí tí ó fún wọn pé ẹgbàá yá wa, á tọ́jú yín, àwọn yín á yọ bèbè olórí burúkú tí ẹ̀ ń tẹ̀lé o.
Ìyá wa, ẹ dákun ẹ jọ̀ọ́ ẹ bá ń sọ pé rọ́lá Àṣàkẹ́ ń pa.
Tíyẹn èwú ò tiẹ̀ tó ni gèlètè rẹ̀ kọ́ yẹ kó bá nílẹ̀ ẹrú. Èmi síbẹ̀ yóò kù àbúrò mi kẹta. Bí alábàámọ̀ tiẹ̀ gbé ní sálẹ̀ kéékèèké ọmọ ọmọ gorí ẹni. Èmi síbẹ̀ yóò kù. Bẹ́ẹ̀ yóò kú ó kú o. Yóò sì kú ní orúkọ rẹ̀ sì ń rò ó. Bọ́ọ̀lù bẹ́ẹ̀ yóò kú ó tó máa wá gorí tèmi. Ọ̀hún Kẹ́mi ọgbọ́n mọ̀ mi lẹ̀ kí n fọkọ mi lẹ̀ kí n mọ wá kó síbẹ̀ yóò kú nígboro Olúwa yìí. Ọ̀ Ọmọ rí ń fi pọ̀.
Ìyá wa, sẹ́yìn nǹkan tí mi ò wí fún yín ni pé ẹ pé àárò inú yín àti ọ̀dọ̀fin inú yín, ẹ pè wọ́n papọ̀, kẹ́ ẹ jọ bára yín sọ̀rọ̀, kẹ́ ẹ jẹ́ kí bẹ́ẹ̀ yóò kú kó náwó fún yín dáadáa, kó tún yín ṣe jẹ́ pé tí ọkọ yín bá rí yín, inú rẹ̀ ó mọ̀ bàjẹ́ nínú ìlú yìí ni pé ah, àṣẹ́ran ńlá ni mo sọnù yìí. Ẹ wá jókòó sí àyè, ẹ wá ń sunkún.
Déròjú ń tọ́ ṣe yí ọ̀dà.
Ọgbọ́n.
Dákun, sọ́nà odò ló lọ.
Sórí bí onílé bá ti ń fàparí iṣu hàn àlejò, òwe ilé tó lọ́nu. Èmi rí yín náà, ìyá wa.
Èmi náà padà wá rí yín o.
Déròjú ń tọ́ ṣe yí ọ̀dà. Èmi dé yóò kú, dé yóò kú, dé yóò kú. Ah.
Ẹ wò ọ̀rẹ́.
Ta ló ní ìyí báyìí?
Ọ̀dọ̀ ọ̀rẹ́ mi ọjọ́ sí, ibẹ̀ lẹ ń gbélé lọ.
Obìnrin gbogbo àwọn.
Bẹ́ẹ̀ ni, ibẹ̀ lẹ ń lọ. Aṣọ tó máa lò lọ sí patí àwọn ló wà nù ẹ̀. Kódà ó ti ń retí yín báyìí torí mo sọ fún pẹ́ ń bọ̀.
Àwòsàn Ìbàdàn níbẹ̀ nu. Bàbá ilé ṣe dé Ìbàdàn. Ìbàdàn ní lọ.
Ìbàdàn.
Mo ti dé Ìbàdàn náà po.
Ẹ tètè láyọ̀ lẹ máa lọ.
Mo gbàgbé.
Love you. Tẹ bá dé, tẹ bá dé. Ó dàbọ̀ o.
Ó dà kẹ́fúrú.
Ókè o, màmá retí o.
Táńtọ́ lọ́ọ̀ ni. Ẹ kí ni ìbẹ̀nu àtẹ̀yìn gan tó dáa tẹ́lẹ̀ tẹ̀fẹ́ ká? Ọ̀sán yín ò dáa, àárọ̀ yín ò dáa, kí wàá lè fẹ́ kánú alẹ́ tó dáa? Ẹ wèmí ò tiẹ̀ bẹ́lẹ̀ yín wa, wọ́n lógun àsọtẹ́lẹ̀ pààrọ̀, ìyín ìwọ̀n àrọ̀ tó bá gbọ́n ni o. Àrọ̀ ẹ̀gbọ́n mi gbọ́n lójó fẹsẹ̀ fẹ́ o. Kí wàá ti tẹ wá kìdí mọ́lé tẹ̀ jáde kó nu lé mi.
Ẹ dákun bàbá ọkọ mi, n ò lára, n ò léèyàn. Déròjú tèmi àti ẹ̀ sì tún jọ bí ọmọ tẹ́ ẹ pè lárùn gún ọmọ bí ọ̀wọ̀n lù. Ẹ dákun, ẹ ṣàánú mi.
Ẹni déròjú lọ, kí wàá ní àìrójú sínú ilé bàbá tèmi? Ṣe bógun tèmi lélẹ́yìí, ajẹ́pógun bàbá yín ni. Àbẹ́ ìmọ̀ ní kẹ́ bí márùngún ti rún yín lógún.
Ẹ dákun ìyá àṣòbù, ẹ dákun, ẹ bá ń bẹ̀ wọ́n.
Ẹ ń pè ya àṣòbò, ẹ padà pè ya àṣòbò dínà. Bẹ́ẹ̀ jáde, in tó lé ẹ̀gbọ́n mi nínú ilé ní ó padà lé ẹ̀yìn náà jáde.
Àpọ̀jù ọ̀rọ̀ ò já lọ. Èmi ti sọ
Bàbá máa padà wá ìyá wa.
Bẹ́ẹ̀ bá fi lé ilẹ̀ bọ́ọ̀rẹ́ mi ti sọ, àjẹrù yín bọ́ta.
Ẹ dákun torí Ọlọ́run, ìyá ibo, ẹ dákun, ẹ wá bá ń bẹ̀ wọ́n. Bọ̀dá kan ní. Ẹ dákun.
Ó ní wo láwọn akọ sígbẹ̀dù báyìí tí ẹ̀ yé mi.
Èmi ò ní inú tèmi ń rò ó. Kódà wọn ò mọ ohun tí wọn ṣe, wọn ò sì mọ ibi tí wọn lọ. Torí rẹ̀ náà mo ṣe wá, bóyá ó gbà mí, torí kò síbi tí wọn tún mọ̀.
Mọ̀ wá lágbára o. Bí n bá ní kẹ́ máa bọ̀ lọ́dọ̀ mi. Àmọ́ ọkọ mi ń kọ́. Kí la wá fẹ́ ṣe báyìí o?
Ẹ kú jókòó.
Kàsálí yára bá a ti ń kọ́ṣẹ́ là ń kọ́ yàrá mọ́ ṣe kíákíá.
Ẹ mọ̀ pé afẹ́rẹ́.
Àṣàkẹ́ṣàkẹ́.
Èmi mọ̀nú bẹ́ẹ̀ yóò kú.
Àkú àná.
Àná nù.
Àná tún lọ.
A ò ní gan tuntun dé. Ẹ kú gbádùn.
Òòrùn yìí ọ̀wà pọ̀ jù.
Ọ̀rọ̀ kọjá rẹ̀. Torí pé nǹkan tá a sọ sí lánàá tí mo ní wàá rí ẹkún lónìí ló jẹ́ kí n padà.
Ọmọ rẹ̀ yìí ọ̀dà náà. Kàsálí bá ń gbàgà kan wá.
Ẹ jẹ́ ń dúró báyìí náà.
Mọ́ dúró, kì í sọ̀rọ̀ orí ìdúró, ó ti yé mi, ẹ ó yé mi. Rọra o, mo wà ń gbọ́rọ̀ rẹ̀ báyìí. Ṣọ́ọ̀bà ń rè.
Ẹ agbábíire.
Mo ń gbọ́rọ̀ rẹ̀.
Àsìkò tọmọbìnrin yẹn mọ̀ nílò ìrànlọ́wọ́ yín rèé. Torí pé kẹ́ domi síwájú kẹ́yìn náà lè tẹ̀lẹ̀ tútù o. Torí ẹni tó bá gbani nígbà ẹ̀rùn ó lè gbani gbòjò. Àsìkò rèé tẹ̀sí lè jèrè ọkàn rẹ̀.
Aláṣàkẹ́.
Bẹ́ẹ̀ yóò.
Tí n bá wí fún ọ wípé kọ́ ọ jáwọ́ nínú pàǹpà tó ń kọ́. Ebi ntọ́ bá wù ni ló wù ni.
Bẹ́ẹ̀ni náà.
Ntọ́ bá wù yàn ló wù yàn.
Bẹ́ẹ̀ni.
Ajé ń wù mí ni. Kódà tó bá dúró báyìí, ń wí fún un wípé n tí mo rí lára rẹ̀ rèé o tí mo fi fẹ́ fi ọ ṣàyà. N sì fẹ́ fún yà. Ìní fẹ́ délé tán kí yà kankan jẹ́.
Mo tiẹ̀ jẹ́rìí rẹ.
Torí gbogbo ntọ́ lọ́wọ́ bá jogún fún mi, ní fi tọ́jú rẹ̀ pátápátá. Ń dùnnú kódà gbogbo ọmọ tí bá ń jáde lára rẹ̀ tí bá ń bí fún mi lọ́kùnrin àti lóbìnrin ń dùn wọ́n nú títí dọjọ́ alẹ́ ni. Àmọ́ kinní kan wà ní ewúrẹ́ tèmi bẹ́ẹ̀ yìí o, àkọlọ́hún ọ̀ṣọ́kọ àgùntàn. Ǹjẹ́ ọjẹ́ mọ̀ wípé àgùntàn àjíhùn ló lóun òbí dúdú? Kí wàá ní tó fẹ́ jẹ́ kí n ṣe?
Ẹ kò burú. Àfikún tí mo kàn fẹ́ fi kún ọ̀rọ̀ yìí ni pé sójà wáyé inú ìṣòro tó wà lọ́wọ́lọ́wọ́ yìí tó lágbára yìí, ilé tí ń gbé wọn ti lé ń bẹ̀. Bọ́ọ̀bà ṣe wá bá wábì kan fún un tí ó mọ̀ gbé tí ó rọra wà ń bẹ̀ tọkọ rẹ̀ ó balẹ̀ ni mo fẹ́ kọ́ bá ń ṣe fún báyìí.
Ọ̀rọ̀ náà rèé o, ọ̀rọ̀ náà rèé o, kì í tí ì pẹ́, kì í tí ì jì.
Ìyá wa, bí awí adé yìí, àbẹ́rẹ́ nǹkan. Kódà ẹni pé àti ìkún gan, ẹni pé àti ìfọ̀dà kún. Torí tí ìgbàlá sáré kó gba àwọn àga yìí wá. Àwọn àga yìí kẹ́lì kọ́kọ́ ríbi dé sí ná. Láti sáré láì sáré ṣe báyìí. Ìyá wa.
Èmi náà.
Bẹ́ẹ̀ ni torí tí yìí ni.
Ẹ tún wá nítorí mi ni lẹ́ẹ̀ṣẹ̀ tí ìkùn.
Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́dàá mi mo dúpẹ́ o. Ṣé bàbá mi ní ìyá àti bí tẹ́lẹ̀ àti dé rí tá à ń bọ̀?
Bẹ́ẹ̀ náà rí pé yàtọ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ báwọn.
Ó tó ẹ̀tún wá sọ wípé ẹ̀ tí ì ṣe tán. Ẹ tún kàn ó ju kí n sùn kí n jí kí n wá bèbè àtọmọ mi àmì lábẹ́ àti láròdò mi máa ṣe jẹun lọ ni.
Ìyá wa padà fún un.
Èmi mo ní tìmùtì, èmi náà ni wọ́n máa lo tìmùtìmù yìí.
Torí yín la kó wà.
Ọ̀dà àmọ́ wá
Ìyá wa.
ilé kan kọ́ mi lónìí o, nítorí mo mọ bí kàndé sàn rẹ ṣe wúlò kù ló ti jẹ́ kù lẹ̀gbọ́n rẹ ò ti jẹ́ kù ló ti jẹ́ kù mọ̀ pé.
Ìyá wa, ẹ̀gbọ́n mi mo ní sọ fún. Ẹ̀gbọ́n mi ni mo ṣàlàyé fún. Ẹ̀gbọ́n mi bá ní lá ìyá ò gbọ́dọ̀ jẹ́. Mo ló ṣe sáré wá sí gbogbo eléyìí o. Kódà ẹ̀gbọ́n mi ẹ wò ó. Ẹ wò ó. Kẹ́ ẹ mọ̀ fi jẹun ná. Dìgbà tí àìrí owó gidi fún yín tẹ́ ìpa wọn tẹ́ ìpààrọ̀ aṣọ tẹ́ ń wọ̀ ọ́n. Àwa náà owó oúnjẹ lásán eléyìí o.
Aláàánú lọ́lọ́run mi. Ó rí wípé gbogbo Làálàá àtìsẹ́ àti ìyá mi, owó orí gbogbo ìyà tí Dérújú fi ń jẹ mí. Ọlọ́run mo mọ̀ dúpẹ́. Ọlọ́run dùn sí o, àdúrà sì ń gbà.
Bẹ́ẹ̀ ni.
Mo dúpẹ́ o.
Bóòlù ó gbúdọ̀ túra ní ọmọlúwàbí ọ̀dàgbà.
Gbé yóò
Ìgbọ́dọ̀ kékeré.
Tájúwe bí fún ọ.
Ẹni mọ̀nà nítọ́ mo mọ bí mo ti ń bọ̀, mo sì mọ bí mo ń lọ. Báyìí wo, mo fẹ́ kọ́ gbọ́ tèmi dáadáa ni. Kọ́sẹ́ńtọ́ mọ̀ pọ̀ bí ọlọ́mọ sórí gbogbo tó wò yìí, èmi lọ́lọ́mọ bá jogún ẹ̀. Béèyàn bá dì mí lójú, tọ́lẹ̀ mi lójú pa, bí n bá rin gbogbo kọ̀rọ̀ tí ń bẹ nínú yàrá yìí, ń sì rìn jáde. Ẹ kékeré wà lélẹ̀ ìtọ́lọ́run jogún fún mi o. Bọ́ ọ bá wá gbọ́ tèmi tó farabalẹ̀ dáadáa, ìwọ náà padà jogún rẹ̀. Torí bẹ́ẹ̀ mi bá fẹ̀yìntì tí mo rí ibi àgbáre, táwa mo ṣiṣẹ́ fún, ẹbí wọn náà ní ṣiṣẹ́ fún. Kí ni? Àjí. Níbo nínú? Níbo ní palẹ̀mọ́ ẹrù rẹ̀ tí ń lọ? Ọjọ́ gbọ́ tèmi. Kí ni? Wọ́n ó ti débi ibùdókòó rẹ̀ lọ wà.
Báyọ̀ mi, báyọ̀ mi, báyọ̀ mi, báyọ̀ mi.
Ẹ jẹ́ mọ́ ọmọdé.
Asakẹ́. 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 Tánu o, mo ń bẹ́yà yín o, mo ń fọṣọ lọ́wọ́.
Asakẹ́, Asakẹ́, ó sẹ̀ ní ó sì sẹ́lẹ̀dàá mi. Èyí ti jẹ́ kí ní sítọ̀ sọ fún mi pé lébé yóò kú lánàá àti pé ó tó bùn ọ́ pé kò bùn mi, owó bẹ́ẹ̀ yóò kú ni.
Ìyá wa, ìyá wa, aláìmoore ni yín. Kí ló dé tẹ́ ẹ̀ moore gan báyìí ná? Kí lẹ tún fẹ́ kí n tún ṣe fún yín gan? Ìyìn lówó tí ń yá yín, mo tún bá yín wọ́nà àbáyọ. Ẹ wá ní mo sẹ̀yìn, mo ṣẹlẹ́dàá yín. Àbẹ́yìn gẹ́lẹ́ sẹ̀mí tẹ ṣẹlẹ́dàá mi.
Gbọ́, kì í ṣe pé ohun tó ṣe kò tẹ́ ń lọ́rùn, àmọ́ ń fẹ́ èyí ti jẹ́ kíní ìdá ó yàtọ̀ sí kíní ìwú mi, bọ́ bá dá tí ọba wù yàn nǹkan, mo níbẹ̀ yóò kú òwú mi.
Ẹ kò burú, ṣé bẹ́ẹ̀ sì ti bínú kò lè rẹ̀, ẹ sì ti dọwọ́ rẹ̀ lú láyà. Ẹ kò burú, ẹni tó bá yìí ti mọ sí jẹ, ó dandan kó mọ ìpín ojú rẹ̀ yọ. Ẹ lè tọ́jú ara yín gbà hàn.
Kí ni ìtumọ̀ yàn?
Mi ò mọ. Kí ni gan, kí ni wàá ló ṣe? Mi ò fẹ́ gbọ́ ládàá báyìí tèmi gbà.
Kí ló ń ṣe tó bá wọn? Àwọn wọlé ìwẹ̀ ló di ní ara tí wọ́n ṣe bí ń tó sanra ni.
Kalẹ̀ lẹ́lẹ́ kalẹ̀. Èmi ṣe bí ṣe ṣàrọ̀rà Fèmí ilẹ̀ jàre à kí ni?
Mọ́sùn kùtù.
Ń gbọ́, kí ló jẹ? Ó lẹ́wà lòun ó jẹ.
Ẹ̀wà eléèlò?
Àmọ́ bẹ́ẹ̀ tẹ́ bẹ́ẹ̀ ṣe ń ta ni bóyá bíi oní ₦25 àbó ní ₦50.
Oní ₦50, 20 ₦50 wá fẹ́ yẹ̀yìn méjì.
Èmi ò jẹ, ọmọ mi ni ó jẹ. Ẹ dákun, n tí mo ṣe ń sọ̀rọ̀ náà ni wípé mi ò mọ̀ bóyá bẹ́ẹ̀ bá lè bá ń tà fún ọmọ yín yìí, kémi ò bá yín fọ abọ́ torí kò sí kọ́bọ̀ lọ́ọ̀ mi.
Ó dáa, bóyá ẹ̀yin méjì ò lọ jókòó, bóyá mò ń bọ̀.
Ta ni o? Ta ni?
Ẹ má bọ̀, ẹ wọlé. Ẹ ṣe.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ sùúrù, ẹ jọ̀ọ́.
Ìyàwó mi ni.
Ẹ jọ̀ọ́, láti bo?
Madam, tẹ́ bá tiẹ̀ dá àwa mọ̀, I'm sure wípé ẹ mọ ọkọ yín dáadáa.
Ọkọ mi?
Èmi ni ẹ ń wí.
Ọkọ ta ni èmi? Ó sọ fún yín pé òun ọkọ mẹjẹ bìlíbẹ̀ mi sí kìíní. Ẹ gbà mí kẹ̀, báwo gan ló ṣe mọ bí ló ṣe wọlé?
Àǹtí Èjìdé, ẹ má sọ pé ẹ mọ̀ mí o. Àìná, ọmọ àbúrò mọ́mì dáadé yín.
Irọ́ ni. Hey, Àìná, ọmọ ìyá alálùbọ́sà.
Bẹ́ẹ̀ni.
My God! Ah! Come, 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 come. Hey, my darling.
Ọkọjọ́ mẹ́ta ma.
Àìná mi.
How's the family, ma?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Yeah, ma.
But dúró, ìgbà wo ló dé kó? Ṣé wọ́n sọ pé Ìkàrẹ́ ló wà ní?
Ẹ wo bá ṣe ń bí ni nìyẹn o. Ẹ ti mọ níṣẹ́ ọ̀ṣẹ́ wa, wọ́n kàn gbé wa káàkiri àfi wọ́n tún ti jù mí sẹ́kọ̀ọ́ ní ẹ̀.
Yeah, oh my darling.
I'm happy to see you again.
Same here.
Yeah.
Yes, turn around. Oh, this is beautiful.
Thank you, ma.
Wo ṣòro, ọkọ ọba àtàdá ọba kò ní kúkú ṣayín
Àṣẹ.
Àmì.
lẹ́sẹ̀. Pẹ̀lẹ́ ọkọ mi.
Ẹ ṣé gan.
Madam,
Ìjọ̀gbọ́n ló kù.
Ẹ jọ̀ọ́ jàre, ẹ má bínú, inú mi ló dùn.
ẹ máa ní láti tẹ̀lé wa lọ sí ọ̀dọ̀ wa, àtẹ̀yin àti ọkọ yín.
Ọkọ. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, please.
Ẹ tèmi.
Ṣé àwàdà lẹ ń ṣe ni? Ẹ kò ṣáà ń darúkọ ọkọ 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 látẹ̀kùn. Mo ní mi ò mọ̀yàn rí.
Ẹ
Ẹ ó dẹ̀ sọ pé òun ọkọ mi, ọkọ mi. I know.
èmi.
Ṣé bí wo náà mọ dájì bí? Àbí kí ni gbogbo eléyìí bá? Ṣé òun lọkọ mi ní? Imagine.
Èmi ni.
Ọ̀gá, Ọ̀gá, ẹ má bínú, I'm very sorry.
Ìwọ ni tẹ́ni.
I think this man is trying to play on my intelligence.
Oh,
Because mo mọ ọkọ wọn.
Àná mi.
London lọkọ wọn wà pẹ̀lú àwọn ọmọ wọn. As a matter of fact, àwọn gan wọn ń gbèlú yìí on and off náà.
Èmi lọkọ báyìí, ọ̀rọ̀ ojú mi ni.
will you keep quiet, you man?
Ẹ dọ́bẹ̀ mọ́ ṣe báyìí.
Ẹ máa wòran, ẹ máa wòran.
Mr. Man, a sọ pé ò ṣe bẹ́ẹ̀ mọ́.
Ẹ ọlọ́pàá.
Hey.
Mr. Man, please.
Abẹ́ ẹgbà mi, abẹ́ rí ni.
Move out of this place.
Ẹ wọ, ẹ jẹ́ kí n jẹ́rù mi sá.
I said you should move.
Ẹ wo, can you imagine?
Ẹ dìde.
Get out of there.
Okay, I need to follow you, no wahala.
Ẹ tún ṣe.
Èmi gan tiẹ̀ fẹ́ jáde tẹ́lẹ̀. Ẹ Ọlọ́run má máa jẹ́ ká rí nǹkan burúkú o. Ẹ wo, ẹ jọ̀ọ́, ẹ ní mind because kọ́kọ́rọ́ mi, I have to lock my door. Ẹ pẹ̀lẹ́, ẹ jọ̀ọ́.
Tọ́lání, lọ sọ́jà, ranú ẹran, inú ẹran 1,000. Sọ fún wọn ẹlẹ́ran yẹn kó gẹ́ran tó dáa fún ẹ lónìí o. Ra ara ẹran 2,000. Fún elépo mi, oní kó fún elépo 5 litre, kó fún ní 1,000 sílẹ̀. Wá ra ní lọ́dọ̀ mọ́lá ọ̀sà èyí tó máa ń lé sínú gbọ́ tó máa ta máa ń rà tó máa ń pọ̀. Ọdún kó rẹ̀ mí lónìí ní ìṣòwò sọ́jà.
Ẹgbẹ́ mi.
Ọlọ́run má jẹ́ sọ̀rọ̀ ṣe.
Ẹ sóore ẹ sóore sí àtàrà àná láti jẹun. Àtàrà àná láti jẹun yẹn náà. Dùn ní oṣù ọkùnrin má ti fẹsẹ̀ rẹ dé báyìí. Ẹ dákun, bá wọn ní sí. Dùn ní dákun lọ́dún rẹ̀. Ẹ dákun. Ẹ dákun.
Àmọ́ ní sọ̀rọ̀ ṣe. Ó yá.
Ẹ dákun. Ẹ dákun. Ẹ tó.
Ọmọ mi, ọkọ rẹ̀ sí ọmọ wòórà wòórà, ọmọ bàrà irúfẹ́ irúfẹ́ wà ní lala lẹ́nu wòórà, ọmọ bàrà gbákígbá ìgbàkígbà kẹ́kẹ́ ikọ̀.
Ẹ wo, ẹ má jẹ́ kó rí mi wù jù. Ṣé mo pé mi ò tí ì níṣẹ́ lápá o, ṣébi tí màá ná yín lówó?
Wo ọkọ mi, gbogbo ṣẹ́ ọlọ́wọ́ bá pèsè fún wa.
Àmín.
Wọ́n ti fẹ́ bí.
Dandan lágbára Ọlọ́run, wọ́n máa ríṣẹ́. Tọ́lọ́run ti fi lè fún yín lágbára láti gbọ́ wọn débi tí wọ́n dé yá, wọ́n máa ríṣẹ́ ni.
Àmín o, àmín, àmín.
Wọ́n ti bá ń febi pọmọ mi. Wo tí ń bá lọ rẹ̀ bọ́ ń bẹ̀, ọyàn báyìí ni wọ́n lọ rẹ̀ fi jà. Ọkọ mi, sọ́kọ̀ rẹ̀ ìdèpò kò lè. Mo ti parí iṣẹ́ lónìí náà, sọ jàmàlà. Bá a bá ti ń lọ, ọba ara wú, ọba rẹ̀ ja, sọgbọ́n, ọba ara pala. Mo parí iṣẹ́ lónìí náà.
Mo mọ tí yín bẹ́ẹ̀ máa mi, mo jẹ́rìí.
Ọlọ́lá láyé o bàbá mi.
Àwọn ìròyìn abẹ́rẹ́ yẹn ni àwọn òyìnbó ń kà lórí ọ̀rọ̀ alábẹ́rẹ́ dé àbí orí ètò. Sọ ilé drip tó kù bọ̀ orí òde fẹ́ máa tajà fáwọn èèyàn kò disturb rẹ, máa tajà lọ tiẹ̀. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Ẹ owó tí 5,000. Ẹ ò lè fún mi nísìnyí. Òkè àwọn fún mi. Ẹ pẹ̀lẹ́. Ẹ jẹ́ kí n sáré lọ àwọn hospital tún pè mí lọ́tún lósì bẹ́yẹ. Ó yẹ pẹ̀lẹ́, Ọlọ́run afẹ́ lálàáfíà. Ọkùnrin má pẹ̀lú pẹ̀lú kankan o. Ṣàbíwẹ̀ ẹ́.
Mami, kí ló ṣe yín? Kí ló ṣe yín?
Ọ̀rẹ́ mi ni ó yẹ́yẹ́yẹ́.
Èwo nílé ìrọ̀wọ́ yìí?
Mo gba abẹ́rẹ́ ni wọ́n wá ṣẹ́ẹ̀ṣì dírípù fún mi.
Ta ló fún yín lábẹ́rẹ́?
Dókítà àgbà ni.
Ta ni dókítà àgbà? Ta ló fún yín lábẹ́rẹ́? Ta ló jẹ́ bẹ́ẹ̀? Ṣé oh my God, ṣé bí mo ti sọ fún yín wípé anytime tí nǹkan bá ti ṣe yẹn, má máa take self medication. Ẹ máa pè mí. Mo ti pe nọ́mbà yìí, pe nọ́mbà yìí, nọ́mbà yìí ò lọ.
Dókítà ni.
Dókítà àbí? Ṣé bí máa tó máa ń wáyé ni tó máa fún yín?
Dókítà àgbà.
Màá jẹ́ kó mọ̀.
Dókítà àgbà ni. Egbògi ló wúwo.
Hello, hello, hello Jídé. Joshua wà ní station. Máa tí mo sọ̀rọ̀ ẹ̀ fún ẹ pé ó máa wá fún mọ́ ìmí lábẹ́rẹ́ tó máa ń fún wọn lógún tí ò da yẹn. Ẹ máa yẹn ó ti tún ṣe the same thing. Tó bá rí ẹ̀kẹ́ mọ́ ìmí sí gbogbo ẹ ti wú. Tó bá rí ẹ̀kẹ́ mọ́ mi àfìgbà tí wọ́n ti bọ́ọ̀lù bò wọ́n lẹ́kẹ̀ẹ́ sórí ẹni ẹ ẹ pè mo fẹ́ kẹ́ wá ẹ wá bá mi báyà máa lọ kí wá báyìí ní station. All right, a máa lọ mú máa yẹn. Mo mọ̀ọ́dọ̀ ẹ̀, mo mọ̀ọ́dọ̀ ẹ̀. Mo mọ̀ gáì gangan, kò ó ṣe dókítà, ọmọ yìí ò kì í ṣe dókítà, cleaner ni máa yẹn ṣe. Mo mọ ibi tó ti ń ṣiṣẹ́, cleaner ni. Tó bá rí ẹ̀kẹ́ mọ́ èmi sì wà àfi ìgbà tí wọ́n là kọ́ mọ́ wọn lórí gbogbo ẹ̀ wúlò. Ó màá bá yín bẹ̀, màá bá yín fóònù wọn bọ́ sí. Ẹ ló ẹ kò sóúnjẹ, kò sóúnjẹ, kò sóúnjẹ rárá, wọn ò lóúnjẹ. Ẹ rẹ mọ́ èmi, wọn ò lóúnjẹ. Màmí ẹ gbà, mò ń bọ̀, ẹ máa bá yín ṣe é jọ.
Ó ti bímọ.
Ọlọ́run ní mo dúpẹ́ ooo ẹ̀dá mi.
Alágbára Ọlọ́run yìí o. Bẹ́ẹ̀ni mo bímọ, mo ṣe ń set up theatre pé kí specialist tó wà in charge kọ́ tiẹ̀ dé ká carry operation out, wọ́n lè bímọ.
Ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o.
Ẹgbọ́n àbí ẹgbọ́n.
Ah, doctor.
Ooo! Ẹgbọ́n àbí ẹni sùúrù náà ọ̀sẹ̀ ẹ̀jẹ̀ ìṣẹ̀mẹ̀ ẹ̀jẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Emergency case mo ní eléyìí o. I'm coming.
Àbí kẹ̀kẹ́ tẹ̀mí náà ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀ ooo!
Dr. Funto.
Ẹ̀jẹ̀ gbọ́n ẹ̀ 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 má wọ ẹ̀ má wọ àwọn ẹ̀ mú ọ.
Ọmọ mi kọ́. Ẹ ẹ lè sọ̀rọ̀ ni ọ̀bọ̀rọ̀ dé àbí ọ̀dà àbáwọn torí bí ẹ fojú sí ọ̀nà ọ̀gbàbẹ̀ lọ. Òkúta tọ́mọ̀lé yín kọ̀ ọ́lẹ̀ ló padà wá dìgbò lé o. Inú òfì inú ọ̀la lọmọ pàǹdọ̀rọ̀ mi dàgbà sí, kò sì tún wá dàgbà nìkan, mo tún jèrè lára rẹ̀. Ọ̀làdùn ní ọjọ́ òní yìí. Wọn lè tán mọ́, wọn tún lè máa náwó àná dànù lórí ọmọ wọn lè tán ẹni tẹ́tẹ̀ ń fonú fìrí bí ajá gbé egun. Ọmọ ọ̀hún rèé o, ó ti tún bímọ o, mo jèrè lára rẹ̀ bí wọ́n jèrè.
Èsì yìí ò lè tí mọ́. Ẹ sáà dàbọ̀, ẹ ṣàánú mi, ẹ méjì mi.
Ẹ jẹ́ jókòó, ẹ mọ́ dà wò ó. Ẹ fìdílé bẹ́ẹ̀ di o, ẹ fìdílé bẹ́ẹ̀ di o, kò sáyé àtúgbò àgbàlagbà rẹ ọsibítù wọn.
Ah, yeah. Ọmọ, I'm so tired.
I'm sorry. Pẹ̀lẹ́.
This is the fourth emergency tí mo attend to lónìí.
Can you imagine? Pẹ̀lẹ́ díẹ̀.
I hardly had my meal that time.
Yeah.
Anyway, that's by the side. Now, my dear, ká má fi mí lẹ̀ máa sọ mí.
Okay.
Coming from a parent mistake, ó mọ̀ pé they love each other so dearly.
Yes, I know. I know.
But unfortunately, àwọn méjèèjì, they died the same day. Ọ̀rọ̀ ìfẹ́ nìkan kọ́ ní nǹkan tó wà nílẹ̀ yìí o. We have to consider the fact pé a ní láti preach ẹ̀ sáwọn èèyàn pé ìfẹ́ nìkan kọ́ ní nǹkan tó wà nílẹ̀ yìí, ṣùgbọ́n wọ́n ní láti mọ nǹkan tó ń ṣe. We have to preach it to people pé tí genotype wọn bá ti merge, come out here, come close to each other rárá, they should avoid anything called marriage.
In fact, I totally agree with you. Trust me, ṣùgbọ́n èmi náà tó ń wò yìí, ó yẹ kí n ti parí school mi long time ago. Ṣùgbọ́n kò sí abandon wa out of fear. Eh? See, a kò ní pé fine, love wa important o, ṣùgbọ́n when it comes to AS and AS, Ah, I think they should just forget about it.
Oh. My dear, no sentiment about it.
At all.
Kò sí nǹkan tí AS àti AS tó fi ṣe fẹ́ come together. They should just avoid coming close to each other at all. Believe me.
Exactly.
That's just the point.
Mo ṣe mọ̀ pé mo máa ń feel so blessed having you. Eh? Àti fún opportunity tí mo ní láti lecture àwọn èèyàn.
My dear, ó mọ nǹkan tí mo rò ni. Mo ti ń ro bí a ṣe máa gbé NGO ẹ̀ yìí across the rural areas.
Yes.
Àbí kí ló feel?
Yes, I'm so happy about that.
Ká jẹ́ káwọn èèyàn máa mọ̀ nípa nǹkan tó ní láti mọ̀ nípa kan tó fẹ́ra wọn. AS àti AS is wrong.
Yes.
You get it? Láti mọ genotype wọn.
That is even a bigger opportunity.
Máa ní opportunity láti lecture àwọn èèyàn so that àwọn tó wà ignorant of this issue, wọ́n máa wà enlightened on how to manage the crisis, how to take care of the patients and everything.
If at all, if at all. But we should not encourage them coming close.
Of course now, of course now.
Anyway, I believe we're going to work on that.
Ẹ wò ó, ṣe rí, orúkọ mi ní Barrister Yinka Aluko. Èmi gangan ni ìjọba rán láti wá yọ yín kúrò nínú ọ̀fìn tẹ́wà yìí o.
Ẹ ṣé o.
Ohun tẹ́ ẹ nílò àti ṣe ò ní pé kẹ́ ẹ sọ òótọ́ ọ̀rọ̀ exactly gẹ́lẹ́ bí gbogbo kíní yẹn ṣe ṣẹlẹ̀, ò ní kẹ́ ẹ ṣàlàyé fèmí.
Ẹ kì í sọ ọlọ́pàá?
Èmi yìí ṣe ọlọ́pàá o, àwọn ọlọ́pàá ò dáa.
Mi ò pọ̀ pẹ́ mọ́.
Ìjọba dẹ̀ fúnra òní wọ́n fi Wá kálí wá yọ yín.
rẹ̀ yín wá. Ojú ò ní tì yín, ẹ ò ní sórí burúkú. Ṣé ẹ rí ìwà rere mọ́ mi ló jẹ́ kẹ́ ẹ wá, ẹ dédé wá. Mọ́ mi sọ pé gbogbo bí tí mo bá lọ, mo máa bá láàánú pàdé. Ẹ jọ̀ọ́, màá ṣàlàyé gbogbo nǹkan fún yín bó ṣe rí. Ọ̀gá mi ni dókítà yẹn. Lótìtọ́ àti lódodo, owó tó ń fún mi níbi iṣẹ́ ò tó kankan. 29,000 ni wọ́n fún mi. Ọ̀gá yìí dẹ̀ gbowó 1.2 million 800 láwọn àìsàn kéékèèké tó jẹ́ pé mo mọ ogun bó ṣe ń ṣe.
Àwọn àìsàn bíi kí ni ọ̀gá yín máa ń wò?
Kíní ní ẹ̀yìn sickle cell.
Sickle cell anemia.
Ẹ kò sí yẹn, kò mọ̀ ń pa yẹn. Sickle cell nìkan ló ń wò. Àwọn mímúdẹ̀ wá mọ̀ ń pa àrùn yẹn torí ẹ̀gbọ́n bàá mi ni arákọsẹ́ ìdí òkà sọ tipẹ́tipẹ́ nídìí iṣẹ́ hànrànhànràn nídìí ìsasùn ẹlẹ́sẹ̀ kan pẹlẹ́sẹ̀ méjì jẹ́ ẹ̀gbọ́n bàá mi lẹ́gẹ́ bẹ́ẹ̀. Gbogbo àìsàn yẹn ló ti wò dànù. Mo wá rọ̀gá àwa bó ṣe máa ń ṣe, mo fojú ṣe tí mo ti ń bá ṣiṣẹ́ láti bíi 19 years mo ti ń bá ṣiṣẹ́. Èmi náà dẹ̀ dàbí ọgbọ́n ṣe bí ìjọba ló ń ṣe títì, àwọn kan ló máa ń bà á jẹ́. Oníkálukú náà ló lẹ́sàn lọ́dọ̀ Ọlọ́run. Mo dẹ̀ ti ń ṣiṣẹ́ yìí náà tó jẹ́ mẹ́ta. Eléyìí kọ́ làkọ́ṣe mi o, wọ́n dójú lé mi ni o. Àwọn ọmọ iléèwé ni wọ́n sọ pé àwọn ò rí ojú kàwé, mo máa ń ṣe nǹkan fún wọn, wọ́n fún wọn lábẹ́rẹ́, ojú wa dẹ̀ clear. Ọdún èyí tí mo ti lọ́nà jẹ́ mẹ́ta, mi ò tí ì lọ bẹ̀, mi ò mọ rìsọ́ọ̀tì yẹn. Obìnrin yìí tí wọ́n ní mo fún lábẹ́rẹ́ torí ẹ̀ wú yìí, bàá mi ṣe fẹ́ gbọ́ àbẹ́ ẹ ti sùn? Àbíkú àgbà ni. Báwo ni mo ṣe máa fún yàn lábẹ́rẹ́ nídìí torí ẹ̀ máa lọ wú? Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé lọ́wọ́ ayé, kódà ó lọ́wọ́ ọ̀run. Èmi tẹ́ẹ̀dẹ̀ rí iná onílé tí mò ń kọ́ lọ́wọ́ ti dé líńtẹ́ẹ̀dì, mò ń dájọ́. Bí mo ṣe bá yín jọ́tọ̀ wá mú mi, 40,000 wà lápò mi.
Ó túmọ̀ sí wípé ẹ máa ń gba owó, àwọn owó yẹn dẹ̀ pọ̀ lọ́wọ́ àwọn tẹ́ ẹ máa ń ṣiṣẹ́ fún.
Ẹ wo lọ́ọ̀yà, mo máa já yín láwọn nǹkan tá a bá kúrò níbí, tẹ́ bá lè jẹ́ kí n kúrò níbí lẹ́nu. Iṣẹ́ yẹn pé gan. Sẹ́rí ẹni tí mo fún lábẹ́rẹ́ yìí, ó kàn jẹ́ ẹni tó máa ń wèrè ní wọ́n ni. Ìgbà tó ga wa ń wo sickle cell, kò mọ̀ túmọ̀ alákọ̀wé ni. Àrùn tó wà lórí sickle cell fẹ́ẹ̀ tó 5 million. Bínú yúnyàn, sickle cell ni. Bára yúnyàn, sickle cell ni. Borí ń fọyàn, sickle cell ni. Ẹ wo béèyàn bá síjú, sickle cell ni. Gbogbo nǹkan yìí ni mo dẹ̀ mọ̀ nípa ẹ̀. Lóòótọ́ ọ̀rọ̀ drip ò ṣe drip. Mo lọ ra pure water, mo dẹ̀ já, mo dá sínú kọ́ọ̀bù, mo fi kán díẹ̀ sí àti iyọ̀ díẹ̀, mo dẹ̀ bu sanitation kí n tó máa fi ń fọ tọ́lẹ́ẹ̀tì yẹn, ìyẹn ló máa sanitate omi yẹn. Mo bù sí, mo díẹ̀ náà ni mo kàn sí, mo wá rọ́ sínú kíní ike drip tọ́gá wa ti lò tẹ́lẹ̀, mo já nídìí, mo wá fi super glue lẹ́, mo dẹ̀ kíbọn wúwá yẹn níbi apá, ó dẹ̀ gbá tán pẹ̀lú rọrùn, kódà ó tún make call.
Ìyẹn ni ẹ fà sí.
Sí wúwá yẹn lára.
Ìyá yẹn lára.
Bẹ́ẹ̀ ni, nígbà tí kò dẹ̀ ju bí ìjọ́ kejì lọ ni wọ́n bá gbèdé, ni wọ́n bá lórí ẹ̀ wú, orí ẹ̀ wú tó báyìí. Kí ló ṣe? Wọ́n ní abẹ́rẹ́ tí mo fún mo ní hà, ó sì máa jábẹ́rẹ́ iṣẹ́ àwọn àjẹ́ lélẹ́yìí. Ó tán o, bọ̀dá lọ́ọ̀yà, ó tán o.
Bí àwọn ọlọ́pàá ti dé ní wọn gbọ́rọ̀ lẹ́nu mi, lílù wíwọ́ ọtí mi tí mo nalẹ̀ fẹ́. Ìgbà tẹ́ ẹ̀ ń bọ̀ yìí, bóyá wọ́n ti mọ lóyìn tẹ́ ẹ jẹ́ péjọba ní wọ́n lọ wọ́sọ sí mi lọ́rùn, gbogbo ẹ̀yìn mi báyìí ni wọ́n ti nà ya.
Ẹ wo ẹ bá Kàfáyà, gbogbo òótọ́ tó bá wà ń di ọ̀rọ̀ yìí, oníkẹ́sà sọ fún mi.
Ṣé ẹ rí, ẹ kàn jẹ́ kí mi jáde, ẹ má gbèjà mi nípa ọ̀rọ̀ yẹn, mo máa pa DPO tó wà níbí. Ogun bá mi ò ń ṣèyàn dáadáa o. Bá mi ṣé ẹ jọ bí ẹfọlá tí gúná lẹ́sìn egungun oníyọ̀ tí rú wọ̀yọ̀wọ̀yọ̀. Tẹ́ ẹ bá mọ bá mi, odidi ọjọ́ 3 ni bá mi pa aboyún 11.
Aboyún 11?
Bẹ́ẹ̀ ni.
Láàárín ọjọ́ 3?
Bá mi ló gbọ́ bàálù wa. Ọba ìlú wa sunkún ni. Ó tọ́jà ara mi gbé. Ẹ ṣáṣe kí n jáde ń bí torí ó dà pé oògùn ràn bí wọ́n lù mí tó jẹ́ pé tí n bá ti jáde, ẹ fi wọ́n lẹ̀ àti BBO àti 5BO tán ló wà nídìí ẹjọ́ mi, gbogbo wọn ni mo máa pàdánù.
Ẹ̀mí sùúrù, irú obìnrin yẹn èyí tí ẹ tọ́jú gbẹ̀yìn kó tó di pé àwọn ọlọ́pàá wà mú yín, èló lẹ gbà lọ́wọ́ ẹ̀?
Ṣe rí ọ̀rọ̀ olówó dé yẹn, ó ti kọ́kọ́ fún mi ní 10,000. Orí mo máa ń sọ fún wọn pé nǹkan wọn ó sì jẹ́ mi ní 10,000 náà báyìí tí ó ti fún mi. Tá a bá jáde ń bí lẹ́nìí, máa fún yín lówó. Iṣẹ́ kan wà tí mo fẹ́ lọ sí ní yàrá pàjá, mo fẹ́ lọ sí operation ìyẹn, wọ́n ní owó wà náà láti bí ọdún kan sí méjì, wọ́n ní kò bí. Mo dẹ̀ mọ̀ ń pa ìtorí ọ̀dọ̀ ọ̀gá wa yẹn náà ni mo ti kọ́.
Ó túmọ̀ sí pé ẹ máa ń ṣe operation náà.
Kò lè.
Kò lè.
Ọ̀gá wa tẹ rí ẹ, ó kàn máa la ọ̀bẹ ni, ọ̀bẹ bí ọ̀bẹ àwọn ẹlẹ́ran yẹn, á kàn lánú ẹ̀ báyìí. Jóòrò máa ń ṣe bísímìlá ìsọdọ̀ àpò bóyá mùsùlùmí ni wọn àní bísímìlá, á dẹ̀ lánú ẹ̀, wọ́n á dẹ̀ gbé ọmọ yẹn jáde. Mo lè ṣe orúkọ èlé mi fi ń jẹun pẹ̀lú ID card ẹ̀ tí ó lò mọ́. Tí n bá ti fi hàn wọ́n pé this is where I trained, wọ́n á ní ká gbàlẹ́ nìyẹn lóòótọ́. Ẹ̀pọ̀ hospital yẹn lórúkọ. Ẹjọ́ ẹ má sọ fẹ́ nìkan kan o, mo bẹ̀ yín o.
Àárín wa nìyẹn wà.
Ẹjọ́ ebi ń pa mí.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, èmi máa lọ láìpẹ́, máa lọ ṣe ètò bí ẹ ṣe kúrò níbí.
Ẹ tún máa lọ ni.
Torí ẹ máa kúrò níbí lénìí.
Ẹ má tún lọ, ẹ yanjú ẹ báyìí. Ẹ bá
Ó náà ni mo bá ti kúrò ń sìn, mo lọ yanjú ẹ̀ náà ni.
Níbo?
Lónìí àjọ máa kúrò, àjọ lọ léwu, ẹ máa sún léyìn lálẹ́ yìí.
Kẹ́ ẹ tó dé ni mò ń rò àwọn ará bíi.
Èyí tẹ́ ẹ ti sọ fún mi báyìí tó ń ṣe òkodo ọ̀rọ̀, òun gan-an ló máa kó yín yọ kúrò níbí. Ẹ jẹ́ kí n lọ lò ó.
Ẹ wo, ìkan wá tí mi ò tí ì sọ ibẹ̀ sì jíyàn Ọlọ́run. Ṣé láńlọ́ọ̀dù ọ̀dọ̀ ibi tí mò ń gbé, èmi ni mo kó oògùn fún pé kó lò ó, wá lo oògùn yẹn tán, lọ́ba ló bẹ̀rẹ̀ sí ní gbó bí ajá. Mọ̀ ní tó ṣẹlẹ̀ ojú pé àwọn oògùn yẹn mo kàn kó lù mọ́ra wọn ni. Oògùn ọ̀gá wa sáré bọ̀, mo kàn sáré wọnú ọ́fíìsì ẹ̀, mo kò bẹ́ẹ̀, mo wá lómi ò wá mọ̀ bóyá ó gbòdì ní mo kàn sọ yẹn fún yín ni o, kì í sí ara kì í sí eléyìí o. Ẹ̀ kò sọ ojú pé ní kí n sòótọ́. Ẹ jọ̀ọ́ bá mi ra búrẹ́dì àtàkàrà àti bí olómi ọsàn kí n mu.
Ó dáa.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ bá mi ra sìgá méjì sí ẹ jọ̀ọ́ sí.
Máa bá yín ra wá.
This man in question is just a cleaner. See, he's just a mere cleaner in my hospital. But I mean, There's no need for all this.
I understand. I understand. You say the same thing.
So, Nǹkan tó ń sọ fún mi nísìnyí. Ẹ mo ní pé gbogbo kótópó tó lọ rèé rẹ̀ Ọlọ́run jọ ẹ̀wọ̀n gbé mi lẹ́kọ̀ọ́ fún mi. Ó yí mi. Mo lọ ti rí ID card mi tó fi lọ ṣe photocopy tó ní ID. Àmọ́ ìdílé òbí ti rí gbogbo àwọn aṣọ ìfọ̀n.
Mo lọ ya lọ́dọ̀ ọ̀rọ̀ dàkírí náà yín.
Ìyá aṣọ gbọ́dọ̀ dà kí náà bí òkú kókó. I mean, you are total disappointed to you. Ṣé o mọ ọ̀pọ̀ pẹ̀lú impersonation? Do you know the meaning?
Mo mọ̀.
O mọ meaning impersonation? Kí ni meaning impersonation?
Ọ̀tún ta páàkì yẹn sọ.
Àwọn tó ń ta páàtì yẹn ń sọ ní impersonation. I can see you are not your senses. O mọ ọ̀kọ̀ rárá. There is nothing in your senses. You are just a numbskull. Àwọn tó ń ta páàtì ní impersonation.
Pípàdé mọ́tò rẹ̀ nínú ìjọba ẹ̀kọ́ gbé ẹ̀kọ́ gbé ẹ̀kọ́ lọ gbé mi.
Èmi gbọ́ lẹ́ kí n sì ẹ́ bí bèbí ẹ̀wọ̀n báyìí. Kí n wá juwọ́ sí ẹ kí n sì ẹ́ dé bèbí ẹ̀wọ̀n báyìí. Ṣé o mọ̀ kó fẹ́ kó bá mi nìyẹn? I have been practicing for the past 18 years. Nǹkan kan ò ṣe profession mi. You are now going about impersonating with my ID card. Òun kí ọ̀la bẹ̀rẹ̀ báwo ni mo lọ ní sẹ́ẹ̀sì mi? Dábìlẹ̀ o, ó lè sọ̀rọ̀, ó lè sọ̀rọ̀. Gbogbo àwọn oògùn tó lọ́pọ̀ fáwọn èèyàn, báwo ló ṣe mọ prescription tó fi ń sọ pé ẹ̀ sickle cell? Is everybody having sickle cell? Ibo ló tiẹ̀ ti gbọ́ pé ẹni tí kíní kan jẹ́ sickle cell báyìí ní ìgboro gbọ́?
Àwọn olóòlù máa ń sọ lórí ìwé ní sickle cell láwọn ní pé.
Anyway, I know what to do with you. Tẹ̀lé mi wá sínú mọ́tò ẹ̀sìn, let us sign it off with you. I am done with you. You hear me? I'm done with you. Yeah, ìṣe ní mọ́tò. Láyé. Ah, daddy, ẹ ṣe gan láyé kò lè bá mi ṣe mọ̀. Àwọn náà mọ̀. Bá mọ ọmọ wọn tó ṣe dá. Ọlọ́run mà ló yọ mí dájú, ó ṣe photocopy ID card mi lórí o. Yes, sir. Ah, definitely. Ẹ ló sọ. Kò lè bá mi ṣe mọ̀. Ó máa bá lẹ́tà yìí. Yes, sir. Èmi ò tí close by, mo fẹ́ padà lọ sọ́fíìsì. Bá close náà lọ́mọ àdẹ́rẹ́ ẹ̀. All right, ẹ ṣe gan.